Kò sí ti ń bẹ lọ́wọ́ àwọn people yìí tí wọn ò kó bò mí. Ìyá bíi 300, 400, 500 ni mo sọ o. Tí n bá parọ́, kọ́lọ́ má gbá àwẹ̀ mi, kọ́lọ́ fìyà jẹ mí pẹ̀lú nǹkan tí mo sọ yìí. Kò sí nǹkan tí ń bẹ lọ́wọ́ tí wọn ò kó bò mí, tí wọ́n já mi sí hòhò.
Ah ah, ó ga.
Ah, sister mi.
Eléyìí mọ̀ tún ká màmá ló ní what's up jigidab nílé mi.
What's up G, what's up gba?
Wàhálà ó sókè.
Ǹjẹ́ máa shock náà? Mo ní ǹjẹ́ máa shock.
Mo sọ, it shock me, it shock me, It shock me.
Ǹjẹ́ máa shock.
Bá mi. Ah,
Ẹ ti believe pé babaláwo pé máa wọ agbádá, máa kó sílẹ̀ kẹ̀? No, no.
Àbí my people, kí lẹ rò? Ah, eléyìí tẹ̀ tiẹ̀ kó sí i ló tiẹ̀ máa, mo ti mọ̀ nǹkan tí máa sè fún yín, mo ti mọ̀ nǹkan tí mo sè fún yín lénìí. Ẹ̀yin tèmi, ẹ bá mi gbé oúnjẹ àlejò mi wá, ẹ̀kọ́ àlejò mi wá ní pápápá.
Ah, Olúwa o, ẹ máa ah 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 ah.
Ẹ òun náà rèé.
Hey. Ah, ah. Nǹkan mọ̀ kí sẹ́sẹ̀ ràgó.
Bá mi Ṣé ká ṣe?
Èèwọ̀ òrìṣà.
Ẹ́?
Má dán wò láfáwọ́dá.
Ah.
Béèyàn bá sí bóyá wà yìí, nǹkan ó ṣe é. Ẹ̀yin, nǹkan tó ṣẹlẹ̀ ni pé actually mo ń gbàwẹ̀ lọ́wọ́, inú àwẹ̀ ni mo wà, mi lè jẹ anything, mi lè mú anything báyìí.
Ah, ẹ lè ti fẹ́ wá dẹ́rù bà mí, ọkọ mi ti sáré fẹ́ máa sáré.
Irọ́ o, èwo ni yọ, èwo ni yọ?
Ìgbà tẹ́lẹ̀ mo òrìṣà ẹ̀yin tèmi nílé, mo mọ̀ pé wo pé ta ni handsome looking man babaláwo yìí ni ẹ̀yin náà get it right. Èmi gan mo fọ́, mo break. Bá mi, ẹ bá mi kí àwọn ará lé.
Ah, ẹ̀yin tèmi nílé lóko lódò lẹ́yìn odi, orúkọ mi ni Ali Káyọ̀dé ọmọ Agboola, aka Agbélédàfà agbẹ́yìnkùlé mọ iye òtútù wù sẹpọnà mòrò lápá bá bá pagbó yẹyẹ tí ọ̀pá níjà sì wá kù níwọ̀n níwọ̀n. Èmi nìyẹn, ohun òjò báyìí lọ o.
Ah, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ jù bẹ́ẹ̀ lọ, bá mi o, it's okay. My daddy, ṣé daddy la fẹ́ pè yín ni àbí what's up G?
What's up G, what's up gwa?
What's up G? Ah, eléyìí wúwo lẹ́nu tèmi o. Wọ́n ní nígbà tí nǹkan bá le, wọ́n ní nígbà tí téèyàn máa ń go through life challenges, èwo nínú àwọn òwe Yorùbá wo lẹ máa fi ń encourage ara yín, tàbí inú àwọn àṣà Yorùbá tẹ máa fi wọ́n pé wo ó ṣáà ti ṣẹlẹ̀ sáwọn èèyàn báyìí báyìí rí, wọ́n là kọjá, tàbí òwe wo lẹ máa fi encourage ara yín?
Ẹsẹ̀ fanikẹ́jẹ́ kí n fi bá nǹkan tẹ́ ń sọ yẹn. Ẹsẹ̀ fa tí mo lè lò sí nǹkan yẹn ni bá a ṣe wáyé páàrí láàrí, ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrá. Kò sí nǹkan tó lè máa ṣe èèyàn lásìkò kan tàbásìkò kejì, a ti kọ́ pé bí ó ṣe rí nìyẹn. Òun ni túmọ̀ wípé bá a ṣe wáyé páàrí láàrí, ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá. Dandan ni kéèyàn pass àwọn time yẹn. So èèyàn ní kọ́kàn nígbàgbọ́ wípé àsìkò tí mò ń là kọjá yìí, ìgbà díẹ̀ ni máa padà kọjá kúrò ńbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn mọ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ǹjẹ́ ẹ ti ẹ̀ rántí ìgbà kan tẹ́ ẹ ti go through nǹkan báyìí yẹn rí, tẹ́ wá lo ẹsẹ̀ fà yẹn? Ṣe lè ṣàlàyé fún ìgbà tẹ́ go through something like that?
Bẹ́ẹ̀ ṣe wò mí, mo dààmú nínú ayé gan o. Mo fi Ifá búra, mo fi Elédùmarè ọba tó dá mi tí ó pa mí gbà tí n ò lérò, mo fi búra fún yín, mo dààmú gan o. Mo ṣẹ̀ṣẹ̀ ń jọbẹ̀ díẹ̀díẹ̀ ni. Mélòó mo fẹ́ kà, mélòó mo fẹ́ sọ? Mo sọ lẹ́ẹ̀kan kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní inú àwẹ̀ ni mo wà. Tí àwọn kan wà tó pé tí wọ́n bá rí kámẹ́rà, wọn máa ń parọ́, wọ́n máa sọ nǹkan tí ò rí, nǹkan tí ò rí bẹ́ẹ̀. Tí n bá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, tí n bá parọ́, kọ́lọ́run bá kó fìyà jẹ mí, kó má gbàwẹ̀ mi. Mo dààmú gan. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gbádùn díẹ̀ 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 ni. Ah, ẹ wá bí mi pé kí ni nǹkan tí mo ti fèsì rí, wàhálà wo ni mo ti rí rí? Ìyàtọ̀ yẹ kí gbogbo onítíátà ò jẹ pátápátá, èmi mo jọmọ kékeré pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ tíátà láàárọ̀ yìí. Ìyàtọ̀ yẹ kí gbogbo onítíátà jẹ, wàláì mo ti gbà á jẹ rí. Ẹ gbọ́ point mi, gbogbo onítíátà pátápátá, ìyàtọ̀ yẹ kí wọ́n jẹ, èmi kan yìí mo ti gbà á jẹ rí níbì kan lọ́dún kan. Ṣé kí n dákẹ́ àbí kí n máa sọ?
Ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Ìlú kan wà tá a ti máa ń ya fíìmù nígbà kan, mi fẹ́ dárúkọ ìlú yẹn. Ìlú yẹn ó lójú actor tó lórúkọ tí ò lọ ya fíìmù ìlú yẹn, ó lójú. Ní time yẹn tó lórúkọ táyé ti mẹ́, ó gbọ́dọ̀ lọ ìlú yẹn lọ act. Àwa kan ti sọbẹ̀ dílé tó jẹ́ pé bẹ́ẹ̀ là ń gbé. Ẹ̀bọ̀n ti kú òlé ẹ̀ because ìlú yẹn a máa ń ya fíìmù gan. A day, 10 cameras lè roll per day.
Kò dẹ̀ ń ṣe movie village.
No culture ìyẹn kọ́, ìyẹn kẹ̀, ìyẹn tí mo sọ yìí ti pẹ́. Ó ti pẹ́ gan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn tán ni, àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn tán ni. Èyí tí mo sọ yìí ti pẹ́.
Ọ̀rẹ́ bàbá mi kan máa ń wá bẹ́ẹ̀. Ẹni kò sí actor kan tí ò mọ ibi tí mò ń sọ yìí, bọ́ mi fẹ́ dákọ̀ lú yẹn. Tá bá ti ń shoot lu yẹn, àwọn ìlú yẹn, wọ́n máa ń sọ pé orò tó rò bá jáde, wọ́n fẹ́ ká rórò. Wọ́n máa gba àwọn ò fẹ́ pé àwọn onífíìmù wọ́n máa record orò. Àmọ́ ibi tí wọ́n ti lọ gbọ́rọ̀ yẹn, wọ́n ní àwọn onífíìmù máa record orò. Wọ́n pè wá, wọ́n ṣe meeting pẹ̀lú wa. Ẹ̀yin onífíìmù, wọ́n lè fẹ́ record orò báyìí báyìí, a ṣe máa record orò? Yorùbá ni wá, oníṣẹ̀ṣe ni wá. Wáyé tá a máa wá tú àṣírí Yorùbá, tá a máa wá tú síta, tá a mọ̀ pé kíní àìwò bí èèyàn bá wò ó, ntí ojú ntí ò yẹ kójú ó nìyẹn ó rí, dandan ni kójú rẹ̀ ó rí. Èèwọ̀ ni, kò possible ká lọ gbé kámẹ́rà ká láǹ ya orò. A sọ fún wọn, wọ́n gbọ́, wọn ò gbà. Ó ti yá, wọn tó tún wa pè, wọ́n bá ń tún wa pè bẹ́ẹ̀, ká má ya orò, ká má ya orò, ká má ya orò. Àwa ní no problem. Wọ́n wá fẹ́ ṣe ọdún orò lọ́dún yẹn. Wọ́n máa ń pe kíní kan ní séde. Tá a máa ń sọ ọdún orò yẹn, bóyá 6, 7, wọ́n máa séde. But inú ọdún orò yẹn gangan, ibòmí wọ́n máa ń ṣe fún 18 days, ibòmí 19 days. Wọ́n máa ń fi jọ́ 3 kan lẹ̀ tẹ́pẹ́ níbo ọjọ́ gbọ́dọ̀ jáde. Àfẹn tó bá mọ orò nìkan òun ló bá jáde. Wọ́n tó bá ti borò, tó bá jáde tó nítorí ẹ̀ bá rí máa rán ni. Time yẹn tí wọ́n á ń tó, wọ́n lu aago, wọn á bá wa pé tọ́, ẹ̀yin onífíìmù àti fẹ́ sọdún orò wa o, ẹ jọ̀ọ́, ẹ excuse wa ní inú ìlú wa. Àwọn tó lè lọ lọ, àwọn tí ò lè lọ ò lè lọ. Èmi mi lọ. Ọ̀gá kan wà tó ń pè ní Ọ̀gá Dìísù, wọ́n wà lóṣòdì sọ̀lọ̀. Tọ́lọ́ máa ní program òdodo, àwọn náà máa padà gbọ́, wọn pé mi parọ́. Wọ́n wà ń bẹ̀, àwọn ò lọ. Wọ́n pe bàbá kan ní bàbá Asíndẹ, Asíndẹ má dé, wọ́n ti ṣaláìsí, àwọn náà wà ń lu yẹn, àwọn kọ̀ọ̀kan ṣáà wà ń lu yẹn. Ọwọ́ akú ọlá tí orò fẹ́ jáde, tí wọ́n fẹ́ séde pé ẹni tí ò bá ti mọ orò gbọ́dọ̀ jáde. Èmi wá ń wò pé orò, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Sálùjẹ̀nu yẹn fẹ́ jáde láti ilẹ̀ ni, kí ni ń jòrò gangan? Wọ́n wá tọ̀ àwọn onílù lọ pé mo fẹ́ mọ orò, mo fẹ́ mọ̀. Báwo tí mo máa wà nínú ilé, ọkùnrin ni mí náà, táwọn ọkùnrin ẹgbẹ́ mi máa wà ń ta, tá máa ní kí n má jáde. Kí ni processing tán sí tán táwọn gangan fi sáṣẹ̀ àti jáde? Mi náà fẹ́ ṣe nǹkan yẹn, mo fẹ́ lọ wo ohun tó wà ń ta. Wà máa ṣe nǹkan báyìí, máa ṣe nǹkan báyìí, máa ṣe nǹkan báyìí. Mo ní ṣe yẹn ni, no problem. Wọ́n lọ bá àwọn bàbá yẹn, àjọ wọ́n ṣe nǹkan yẹn, wọ́n ṣe fún mi normal normal. Ìgbà tó wá dára ọjọ́ kejì, mo lọ bá àwọn bàbá yẹn pé àfà kíníkan kíníkan, wọ́n ní pé má wọlé, pé nǹkan pé bẹ́ẹ̀ náà nìyẹn. Wọ́n wá kọ́ fún mi wípé ẹ pé normal normal, téèyàn bá ṣe nǹkan kan, ó máa ní pé tí máa ní one, ẹ dá mi lóhùn padà, two, three, five, bẹ́ẹ̀ náà ló ṣe rí.
Six.
So mo tí wọ́n ṣe wá bí mí yẹn, àwọn question yẹn ti wá pọ̀ jù. Mo wá mú báírò, mo wá kọ́lẹ̀, mo kọ́lẹ̀, mo wá fi sápò. Ìyẹn wọ́n kọ́ mi pé tán bá béèrè báyìí, wà dá wọn lóhùn báyìí.
Wọ́n máa béèrè lọ́wọ́
Tán bá béèrè báyìí, àwọn olóró yẹn pé nǹkan báyìí, wà dá wọn lóhùn báyìí. Ìyẹn túmọ̀ sí pé ọmọ òrò lóòótọ́, ọmọ tán pè bẹ́ẹ̀. So wọ́n á lè fìyàn lẹ̀. Wọ́n dàbí ẹni tó sójà nísìn, àwọn náà ní slang tá máa ń lò. N bá kọ tèmi sínú ìwé, mo sọ sápò. Ìgbà tó wá ti jọ́ yẹn, mo yí jáde nìyẹn. Èmi náà mo láwùláwà lákúwátá ìlàbìlà, mo gbé kọ́rùn, mo jáde. Tí Yorùbá yẹn bá yé yín, ó yé yín. Bí Yorùbá sì yé yín, kò yé yín nìyẹn. Mo bọ́ síta. Ọdún orò yẹn ni tí wọ́n bá ń sọdún orò, ọ̀pọ̀lọpọ̀ èrò máa ń wá bá wọn sọdún yẹn. Ọdún ńlá ni o. Wọ́n dàbí ẹni tó ń sọdún eégún. Gbogbo àwọn tó jọ ń sọdún eégún, gbogbo wọn máa wá ni wọ́n máa dùn, wọ́n máa jẹ, máa ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́dún orò yẹn náà, èrò ti wá pọ̀, èrò bíi 200, 300, 400. Mo wá jáde láàrin wọn, mo tún wá lọ ń kanlẹ̀kùn pé ìyá kàmọ́, èmi tí wọ́n ní ká má jáde, wọ́n ní kó ń tíátà wọ́n jáde, èmi jáde o. Ìyá alágbájá ohun tíátà wọ́n ní kó má jáde, èmi jáde. Mo wá kanlẹ̀kùn gbogbo ìlú yẹn lọ.
Kí ló dé?
Ọ̀rọ̀ ńlá ni tí mò ń sọ yìí o. Mo wá kàn tán, mo wá fẹ́ máa wọlé bọ̀. Gbà tí mo fẹ́ máa wọlé bọ̀, tí mo dé last ibi tí màá ti gbà wọlé ọ̀dọ̀ mi, ẹnìkan kan pè mí ní àfáàlì bí wàláwàlá kọ́ta tí mo gbé sọ́rùn, bó ṣe já nìyẹn, bó ṣe bàjẹ́ nìyẹn, wọ́n dá mi dúró nìyẹn. Àfà, kí ló jáde fún? Sóòmòrò ni? Mo ní mo mòrò. Sóòmòrò ni? Ọ̀yá, kíní kan òrò, mo dá wọn lóhùn. Kíní kan òrò, mo dá wọn lóhùn. Ọ̀dẹ́lẹ̀ kẹta, mo ti wá gbàgbé ṣe kí mo ti kọ́lẹ̀ ní òwe, mo wá kọ́ bá pọ̀, mo wá yọ òwe yẹn jáde. Ibi tí mo ti ń wo kíní yẹn kí n fi lè dáhùn, wọn kà kó gbàjú fún mi ní kó bá ẹ̀hẹ́n. Èmi lọ́wọ́ bà lónìí. Àwọn tí ń dẹ gbogbo onífíìmù pé àwọn ti sọ pé wọ́n máa record orò, wípé àwọn onífíìmù máa record orò. Àwọn mọ̀ pé wọ́n rán mi wá ni kí wọ́n wá salami, wọ́n rán mi wá kí wọ́n wá salami, tọwọ́ sì ti bà mí, tó bá tẹ̀yìn ẹ̀yọ́ kí n máa rán ni. Wọ́n ìbẹ̀rẹ̀ nìyẹn. Kò sí ti ń bẹ lọ́wọ́ àwọn people yìí tí wọn ò kó bò mí. Ìyá bíi 300, 400, 500 ni mo sọ o.
Tí n bá parọ́, kọ́lọ́ máa gbá àwẹ̀ mi, kọ́lọ́ fi àjẹ́ mi pẹ̀lú nǹkan tí mo sọ yìí. Kò sí nǹkan tí ń bẹ lọ́wọ́ tí wọn ò kó bò mí, tí wọ́n já mi sí hòhò. Àwọn bàbá síndẹ tí mo sọ pé wọ́n wà lóko yẹn, wọ́n sáré ń pe alákùnrin kan, bẹ̀rẹ̀ sí ń pa àwọn ará mẹ́rin pé wọ́n ti máa lé, wọ́n ti máa lé, wọ́n ti ṣe báyìí báyìí. Àwọn alákùnrin sáré pé máyégún ìyẹn, olórí ìlú yẹn, wọ́n ti ń pa àwọn èèyàn pé nǹkan kan gbọ́dọ̀ sálé, tí kan bá sálé, àwọn ọlọ́pàá kó tó ti ń di wàhálà. Àwọn pípò tán pé ti ń sáré bọ̀ pé má ṣe nǹkan kan ṣe mí. Ìgbà táwọn yẹn máa dé, wọ́n ti bá mi hóhò, mo ti jókòó tí mo ti mí báyìí, ṣe báyìí. Ah, wọ́n sáré gbà mí lẹ́ lọ́wọ́ wọn. Bàtà ń pè àwọn ohun wọn wọ̀ pé ah, ó ti tán pẹ̀lú táwọn wò lọ́wọ́ àwọn pípò tán kó dání, wọ́n á ti kó bò mí. Ah, wọ́n sá yàn sá ṣèyànjú ẹ̀ láàrin ara wa ńbẹ̀ yẹn. Wọ́n gbé mi náà tó wá wò mí, ẹnìkan bọ́ sọ ẹ̀, ó sáré fi wé ara mi báyìí, wọ́n gbé mi wọnú ilé. Bí wọ́n ṣe ń da mi tútù sí mi la, ó dàbí kéèyàn mú irin gbóná, kéèyàn ó kìbọ̀ ná báyìí, kéèyàn wá yọ tó ti pọ́n, kéèyàn wá kìbọ̀ náà, báwo ló máa ṣe? Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni wọ́n ń da mi sí mi lára, bẹ́ẹ̀ lára mi ṣe tó hìtì tí ah, máa gbọ́ lọ́n ṣé lójú òtán lónìí báyìí. Bẹ́ẹ̀ mo rò pé báyà alẹ́ ni màá kú. Pàṣẹ dalẹ́ mi kú. Ọ̀gá Jésù tí mò ń sọ yìí, wọ́n ń sunkún bí kún ṣe ń jáde lọ́tún pé àlè àwọn sọ fún wọn, wọ́n jáde, wọ́n jáde, wọ́n jáde. Ìrìn àjò ẹ̀dá ti wà lákọọ́lẹ̀. Bọ́lá máa níbi tí màá gbà kú ni kò sọ, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Àmọ́ tí ẹ bá ṣe bí wàláhì, ibi tí màá ti kú kọ́ yìí o. Mo nígbàgbọ́ yẹn. Pàtó yá, mo sùn. Pàtó yá, ọjọ́ kẹrì báyìí, mo yẹ jí ní ẹ̀mí. Ah, mi kú, àbí mi ní sẹ̀ta ni? Ẹ̀ta tún dé, mi kú. Àbí mi ní kìje ni? Ìje tún dé, mi tún kú. Àbí mi ní sẹ̀tàdógún ni? Ìtàdógún tún dé, mi tún kú. Ọgbà tó jọ́ kejì, àwọn ẹbẹ̀rẹ̀ sí fi mí sí ẹ pé àfáàlì agbọ́ tí wọ́n jẹ́ sí òò lánàá, because àwọn òye ló jáde. Ìwọ tó bá ti mòrò, tó bá ti jáde, tójú ẹ bá rí, máa ràn ni o, máa ràn ni o. So n tí ojú ti rí, màmí, tí n bá ní kí n kẹnubọ̀ kí n máa sọ kẹ́ mo sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin gan tẹ́ ẹ jókòó yẹn, ẹ̀yin náà ti rí many many things. Kò sẹ́ni tí ó ga láyé tí ò ní dààmú. Kò sẹ́ni tí ó jẹ́ èèyàn tí pìtìpìtì ayé ò ní bá. Kó sí bó ṣe fẹ́ rìn. Ẹ lọ wo àwọn èèyàn ọ̀gá wa yẹn tán lórúkọ táyé ti mọ̀ wọ́n yẹn. Ẹ̀yin ẹ pè kọ̀ọ̀kan kalẹ̀ kẹ́ ẹ máa bí wọ́n lè ọ̀rọ̀, wọn ò rojọ́ ilé òkun. Ẹ alhamdulilayi, mo dúpẹ́ fọlọ́.
Alhamdulilayi That is to say, ìyà tí gbogbo ní tíátà ò bá jẹ.
Mo dúpẹ́ fọlọ́. Ẹ mọ jẹ́ o.
Ẹ correct.
Torí wọ́n ti bẹ́ẹ̀ ni wọ́n ti rẹ̀rọ pé ohun tí àtàwọn bá gbámú, èmi náà wá gbámú, tó sì mọ̀ pé àníyàn tèmi, èmi ò kí lọ́kàn mi pẹ̀lú mo rí kọ́ọ̀dù mọ́. Èmi kọ̀ jáde kí mo fẹ́ mọ tán pè lóró yẹn gangan ni.
Lẹ bá tún lọ mú lẹ́kùn kọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, orí ó máa jẹ kó ní orí tó máa jẹ kó.
Ẹ wò ó, lágbára o.
It is well.
lágbára. Báwo kú ìṣe ọ̀tán ni o aláì.
Ó dára sà. Wọ́n ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín pé yàtọ̀ sílẹ̀ tẹ́ ti ṣàlàyé, yàtọ̀ sílẹ̀ tẹ́ ṣàlàyé fún wa, ǹjẹ́ ẹ ti rántí ìṣẹ̀lẹ̀ àbàmì kan tó ṣẹlẹ̀ nígbà tẹ́ ń yàṣẹ́ lọ́wọ́ tí kódà ó fẹ́ẹ́ fi gbogbo àwọn èèyàn tó wà lórí set nígbà yẹn lọ?
Tó fi gbogbo àwọn èèyàn. Òun ni ẹ jẹ́ n wo, ah, ó pọ̀, but ọ̀kan wà mo ti sábà yẹ kí mo ti sọ yẹn rí, mo ti sọ rí. Ìyá gbóńkọ́, wọ́n jí owó wọn. Bàtà jí owó wọn, wọ́n wá weak. Àjọ ń ṣiṣẹ́, àjọ ń pọ̀ fún èmi àti wọ́n jọ ń jà lórí set, so wọ́n ti wá weak. Director wa nípa ẹ fi màmá, ẹ fi wọ́n lẹ̀kùn, ó farabalẹ̀ díẹ̀, ẹ fẹ́ wọn látẹ̀gùn, because owó yẹn ó ká wọn lára ńjọ́ yẹn gan, because wẹ́ owó pọ̀ lọ́wọ́ wọn ńjọ́ yẹn ni mi mọ̀. So owó yẹn touch wọn gan. Àtúnwájọ act àwájọ ń ṣe ńjọ́ yẹn ni bí àwọn ṣe àjẹ́, èmi ṣe babaláwo tí mo fẹ́ mú wọn. So wọn wá ní agbára láti ṣe nǹkan yẹn, wọ́n á ní pé kí wọ́n fún wọn ní ìṣẹ́jú mélòó pé kí wọ́n fi rest. Èmi jókòó, àwọn jókòó. Ibi tẹ́mi wá jókòó sí, ìyá kan wá kọjá, ìyá yẹn wá kí mi, "Ẹ̀lẹ́ o, babaláwo tó má jẹ." Ìyá yẹn wá kọjá, èmi ò yẹ fún mi tiẹ̀ síbẹ̀. Ìgbà tó lọ tán bíi 2 minutes, ẹ̀mí mi kàn sọ ni pé, "Ah, ẹ̀lẹ́ o, babaláwo tó má jẹ." Ẹ́, mo kàn sáré dìde ni. Ọmọọṣẹ́ mi tó wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀mí kan sọ fún pé kí n sọ fún ọmọ yẹn pé kó lọ bá ń gba ṣìnáàpù wá nísìn pẹ̀lú nǹkan báyìí, kó bá ń gbà wá. Pàtí mo á dìde, mo á lọ bá ìyá tó kí mi yẹn. Mo lé ìyá yẹn bá ní ọmọ ẹ̀rọ àmàkìní kan, mo sàn fi ọ̀rọ̀ dá ìyá yẹn dúró tí ọmọ tí mo ránṣẹ́ kó lọ bá mi ra nǹkan wá, tọmọ yẹn fi dé. Pàtó ọmọ yẹn dé, mo gba tí mo rán, mo ní kí wọ́n máa lọ. Ọmọ yẹn lọ. Àmọ́ àwọn ṣe babaláwo tó máa jẹ, àwọn fi ń jẹun jẹun ni o, babaláwo ní fíìmù ni o. Kò ní kan ẹ irú àwọn kan kí mi náà ni pé mo kú iṣẹ́ o, àwọn kan àwọn ni ọ̀dà ẹ̀ ń kí mi náà ni, ẹ ṣé, mo dúpẹ́, ẹ gbà. Bá kó nǹkan tí ọmọ yẹn bá mi rà, bá kó fún wọn. Àwọn ohun tí mo ní ẹ ṣáà ní ẹ̀ máa gbé fún lè kọ̀ọ̀kan ṣá gbé fún wọn. Tí mo gbé fún wọn, wọ́n wá rẹ́rìn, wọ́n wá mọ́tì, wọ́n ṣá dálẹ̀, wọ́n ṣe bọ́n ṣe fẹ́ ṣe, wọ́n wá bu tíntìní ìdérí kan, wọ́n wá mú wọn ní kémi wọn ṣá mú. Wọ́n wá ní àwa tá à ń ṣe babaláwo ní fíìmù.
Ó dàbí pé kí wọ́n máa kọjú yàn sí iná. Bẹ́ẹ̀ náà ni babaláwo tó bá ní kí wọ́n máa mú àjẹ́ nínú òfin, kò kéré o. Iṣẹ́ kékeré kọ́ o, iṣẹ́ kékeré kọ́. Ṣé láwọn àwọn bàbá àgbàlagbà, àwọn tó ń ṣe culture, tó ń ṣe babaláwo, tó máa ń pọ̀fọ̀ yẹn, ẹ wò, mo gbé fún wọn, mo gbé fún wọn, gbogbo àwọn àbíjà alápọ̀nrin, gbogbo àwọn aláròjẹ, mo 100, mo gbé fún wọn. In tán fèsì, in tí wọn àwọn bàbá yẹn ń fèsì kò kéré o. Àwọn ló yẹ kí wọ́n máa gbowó tó pọ̀ jù nínú fíìmù. Tá máa ń pọ̀fọ̀ gbà míì, táwọn máa yí lẹ́lẹ́ tí agùn ikún ọ̀tún máa bọ́ sí tòsí, tí wọ́n máa crack brain fọ́fọ́, tí wọ́n máa crack brain tí èló náà máa ń gbà? Èló náà bàbá yẹn ń gbà? Bàbá ìyá yẹn wọ́n sọ pé àwa tá à ń ṣe nǹkan báyẹn pé wọ́n ń kọjú wa sórun alẹ́ ni o. Àwọn àgbà tá à ń bá jà yẹn, tá à ń bá fà yẹn, bí àyìn sáà ṣe bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, ah, ọjọ́ yẹn mo wá sá kí màmá yẹn, mo lè ṣe, mo wá padà. Kí n tó dé ara yàrá gbóǹkan, wọ́n ti àwọn ti wà, wọ́n ní ká bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Wàhálà action tí mo ń bá lọ tẹ́lẹ̀ ti drop. Èmi tí mo máa ti bọ́lá yìí kí n máa ranjú gan, ìmọ̀ bóyá máa wo iṣẹ́ mi dáadáa, máa ranjú gan.
Bẹ́ẹ̀ni.
Máa ranjú gan, máa ń wọ́n sọ tí o ara mi ò gbé ṣiṣẹ́ yẹn mọ́, nítorí pé nǹkan tí mo ti gbọ́ yẹn lásán, ó ti kọ́kọ́ weak mi náà. Ó ti kọ́kọ́ weak mi. So nǹkan tá à ń bá pàdé pọ̀, àǹtí mi o, nǹkan tá à ń bá pàdé pọ̀ o. N tẹ́lómi n tó ń bá fà lábẹ́ aṣọ, kò lè sọ síta ni o, kò lè sọ síta ni o.
Ó dá sir, wọ́n ní tó bá wà fún, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀, we still go back there, my people, you know how we do. Wọ́n ní ẹ jẹ́ ká on a lighter mode. Wọ́n ní tó bá fún yín láǹfààní láti ṣe ètùtù àbí láti ṣe nǹkan ẹ̀rọ sí Nollywood industry yìí, irú nǹkan ẹ̀rọ wo, àbí àwọn òyìnbó máa ń pè ní cleansing, irú cleansing wo lẹ máa ṣe fún Nollywood tó bá fún yín láǹfààní ẹ̀?
As in nǹkan ẹ̀rọ tó bá jẹ́ àǹfààní fún gbogbo
Bẹ́ẹ̀ ni. fún gbogbo ẹ̀hẹ́.
Mi lè gbé tutù fún gbogbo industry lẹ́yìn ìwọ̀nba ọ̀rọ̀ díẹ̀ tí mo bá lè sọ. Mo ìjọmọ kékeré. Iṣẹ́ wa púpọ̀, ẹlòmíì máa ń sáré. Ẹni bá sì sáré, ọ̀rọ̀ ẹ̀ dàbí lálá tó lókè.
Lórókè.
Gbogbo ló bá padà wá.
Ilẹ̀ náà ni.
Ó bá padà wálẹ̀ ni. Ẹni bá wògùn òkìkí tó fòkìkí tó fi lógo, kò sí bó ṣe fẹ́ jẹ́, yóò kọ́ àwọn nǹkan kan dání. Tí ó bá kọ́ ọmọ, yóò kọ́ yàwó. Tí ó bá kọ́ yàwó, yóò kọ́ ẹ̀mí kúkúrú. Ó sá máa kọ́ nǹkan tó bá ní repercussion. So torí ẹ̀ ni mo fi máa advice gbogbo àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣiṣẹ́ yìí. Ẹlòmíì believe pé kó débẹ̀ lónìí báyìí gbà, mo nínú àwọn ọmọọṣẹ́ bẹ́ẹ̀, bí bó ṣe dé lónìí báyìí gbà, kó di star gbà, káyọ̀ mọ̀ gbà.
ti mọ̀.
Àwọn kan bẹ tẹ́ pé 50 years tán ṣe fíìmù tí wọn ò tí mọ̀ wọn, wọn ò mọ̀ wọn lẹ́yìn kùlẹ̀ wọn ṣe fíìmù. Ṣó wù àwọn náà ni? Kò wù àwọn náà, bó ṣe wù Ọlọ́run nìyẹn. Nítorí wàá máa wọ̀nyẹn gba kámú kí wàá là wá tá a ṣẹ̀ṣẹ̀ dé láàárọ̀, tá a dé nìsín, tá a wá ń wá òkìkí òjijì, tá a ń wògo òjijì. Ẹni tí bá ti wògo òjijì, tírú wọn bá padà yá náà, máa padà pàdé kú òjijì náà ni. So alhamdulillahi, mi sáré. Nítorí bá ṣe ó ṣe, bí ò bá ṣe ṣe kò ṣe ní màmí.
Ẹ ṣé, mo dúpẹ́ fún question tẹ́ bá mi dáhùn yẹn. Wọ́n ní ìjà tiẹ̀ sí rí gbà kọrí tẹ́ gbọ́ rumour kan nípa yín, rumour yẹn tó wá jẹ́ rumour àbàmì, tẹ́ wá pé kí gbogbo eléyìí tẹ́ ó kọ̀ tiẹ̀ pa yín lẹ́rìn lọ torí kò rí bẹ́ẹ̀.
Rumour? Wọ́n ti gbé rumour rí pé mo kú. Wọ́n ti gbé rumour rí pé àkúdàáyà ni mí. Wọ́n ti gbé Boko Haram pé Boko Haram, kò sí tí wọn ò gbé rí.
Pé Boko Haram ni Pàkúdàyà nìyí, kí lọ rí?
Kò sí tí wọn ò gbé rí. Ọdún kan, máa ń gba pọ̀tá lọ́wọ́ àwọn marketer, pọ̀tá àwọn CD. Máa ń gbà, máa lọ ta. Tí bá ti ta tán, owó yẹn máa fi ya fíìmù, máa fún wọn. Business tá a jọ ń ṣe gbà yẹn nípa láwọn marketer yẹn. Ọdún yẹn, àwọn marketer kan wá kó fún mi. Mo kọ́ àwọn kọjá fún mi, mo wá kó ọjà yẹn fáwọn tó wọn bá mi tà. Ká má fọ̀rọ̀ gùn, bíi two point something million, àwọn tí mo kọjá fún wọn yìí sá lọ nìyẹn. Ìgbà tó ń sá lọ, wọ́n á pé, ah, àwọn tó wá lọ́jà wọ́n á pè mí pé, "Ah, alfa alfa, yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́ fún wọn." Ẹ jọ, àwọn tí mo gbọ́jà fún ni wọn ò tí ì padà dé, wọn ò tí ì padà dé. Ká má fọ̀rọ̀ gùn, gbogbo wọn sá lọ ní èmi ní kankan ní wọn mọ́. Ah, níbo mo fẹ́ wọ̀ àdúró owó yìí? Mo fìyàwó lé, mo fọmọ́ lé, mo ìyá dànù nìyẹn. Mo má sọ kan, ṣòkòtò kan, mo kú nìyẹn. Mo dé Ìbàdàn, Èkìtì, gbogbo àwọn ìlú ilẹ̀ Yorùbá yẹn, mo ní gbogbo ẹ̀. Gbà tí mo ní gbogbo ẹ̀ tán, wọ́n á pé, ah, wọ́n sì ń pè mí, nọ́mbà ń lọ, nọ́mbà ń lọ. Ọgbọ́n mo lè dá. Ó sì kú ọjà díẹ̀, ìyẹn ọjà yẹn, pọ́tà yẹn là ń pè ní, ó kù díẹ̀ lọ́wọ́ mi. Ọkàn pa àwọn méjì kan ní Ṣakí. Mo ní, ìwọ, ìwọ, ẹ wá bá mi ní border, kájọ cross, kí wàá lọ bá mi ta fíìmù yìí ní Benin àbí Niger.
Wọ́n bá gbà, wọ́n bá bá mi, la bá jọ gbéra, la bá lọ. Àwọ̀ Benin Republic, àkóhùn Benin, adélu kan tá ń pè ní Malanville. Malanville yẹn, border frontier láti Malanville sí Niger ni. Àti kúrò Benin, ẹ pé border country ìlú wà báyìí, ilé náà wà báyìí. Àti láti Benin kọjá, a wá fẹ́ wọ Niger, àwọn ọlọ́pàá bẹ̀ wá dá wa dúró. Wọ́n bá ní àkíndúró pé kí ló wà nù báàgì mọ́nà onífíìmù ni mi ò, pé kásẹ̀tì ni ó wà lẹ́ kíníkan kíníkan. Wọ́n bá ń sáwọn léwo. Mo ní, "Why not? Iṣẹ́ kí ni mò ń ṣe?" Mo ní onífíìmù ni mi ò, kíníkan kan. Mo bá ní kí làwọn fẹ́ fi mọ̀? Mi mọ̀ ID card lọ, mi mú nǹkan lọ. Mo ní ẹ tẹ orúkọ mi sí Google, Ali Káyọ̀dé Agboola, ẹ tẹ̀ sí Google, máa gbé wa. Wọ́n sì tẹ̀ síbẹ̀. Wọ́n ní ok, c'est bon, c'est bon, c'est bon. Àtàwọn òtán bí wọ́n ti wá ń tú ẹ̀ páálí tí mo kó fíìmù sí, àwọn méjèèjì tí mo tán tẹ̀lé mi yẹn, wọ́n yẹ step back síbẹ̀ ní padà, wọ́n yẹ sá nìyẹn. Àti wọ́n ti kó gbó sínú páálí fíìmù. Ìgbà tán ṣùgbọ́n wọ́n yẹ bá gbó nìyẹn. Kí lélẹ́yìí, kí lélẹ́yìí? Wọ́n wulẹ̀ bá mi fà, wọ́n yẹ wọ̀n mí nìyẹn. Ó di inú mọ́tò, ó di commissariat. Commissariat náà ń pè ní station ní French. Bàtà gbé mi débẹ̀, wọ́n sá tì mí wọnú ilé. Pàtó débi nǹkan bíi 4 nírọ̀lẹ́, ọ̀gá ọlọ́pàá kan wà, wọ́n sá ń sọ èdè wọn, mi gbọ́. Mo wá ní mo gbọ́ English, mo sì gbọ́ Hausa. Ilẹ̀ Hausa lọ, mo sá gbọ́ Hausa dáadáa ṣá. Wọ́n á fa Hausa bá mi sọ̀rọ̀. Ó ní why tí mo kó gbó. Mo ní kó mi rárá, kó lọ kó gba ẹ̀jẹ̀ mi, wọ́n náà máa ń gba ẹ̀jẹ̀, kó lọ test mi. Tí n bá fa gbórí lẹ́ẹ̀kan báyìí, mo ní kí wọ́n pa mí, kí wọ́n lè bá mi sọ̀rọ̀ nǹkan. Mi ta gbó, mi máa ń bó ṣe jẹ́ mi mà bọ̀. Mo believe pé àwọn guys yẹn, àwọn náà kó síbẹ̀, torí àwọn mo pè wọ́n bá mi ta fíìmù. Wọ́n yẹn bá ní ha sí mo mọ tí mo dánwò yìí ṣá. Lọ́dọ̀ àwọn òfin kan wà tẹ́ pé kò nídìí pé ń lọ kóòtù. Tó bá gbáyàn létí, ó ti wà nù fáìlì wọn. Ó gbáyàn létí etí méjì, lọ́gbẹ́ etí méjì, ó lọ nù fáìlì yẹn pé téèyàn bá gbáyàn létí méjì, kí ni ẹ̀sùn ẹ̀?
Ìjìyà ẹ̀.
Ìjìyà ẹ̀ lélẹ̀. Ó gbé cocaine, kí ni ìjìyà ẹ̀? Wọ́n wà lọ wọn cocaine yẹn. Tó bá yẹ pé 1 kg, tó bá yẹ pé 2 kg, ó ti wà nù ìwé already. Kò sí pé ó lójú nǹkan tí wọ́n máa ń lọ kóòtù fún. So ó ní èyí tí mo dánwò yìí nìsín, òun ò sure pé mo lè yé ẹ̀wọ̀n gbére ni. Ní máa lọ, ah, kí mo wá fẹ́ ṣe báyìí? Àti bóun ṣe ń wò mí, òun rí i pé mi mọ́ mi mẹ́sẹ̀. Àwọn fíìmù mo ti ṣe, n bá sọ báyìí. So ó wá lọ wò ní YouTube, ó wá ń fast sí dédé ibi tí mo wà. Ó sá ń wò mí, ó ń wò mí, ó ń wò mí. Ah, máa yẹ sá dorí kodò. Máa yẹ lóhùn bọ̀. Ó ní kí mo fẹ́ jẹ, mo ní mo fẹ́ jẹ túwó, pé mo like túwó. Ó gbé túwó wá fún mi, mo jẹ túwó. Pàtó máa di bí nǹkan bí 7 lálẹ́ báyìí, bóyá dé nìyẹn. Ó wá fún mi ní 2000. 2000. Ó fún mi ní 2000. Ó ní sọ máa tó mi, mo ní mi ìmọ̀ tí mo fẹ́ fowó ṣe. Ìgbà tó yá, ó gbà. Ó tó fún mi ní 10 000.
Owó ní àwọn.
Owó ní 10 000, that is 10,000 CFA. Pàtó fún mi odidi ni, àwọn ní 10,000 CFA. Àwa ò ní 1,000 ní lásìkò owó tiwa. Pàtó fún mi ní 10 000 yẹn, ó wá ní owó yìí láti B sí B 2,000, láti B sí B 3000, láti B sí B 4000, láti B sí B 5000, as in 2,000, 4,000. Ó sàn sí máa wọ mọ́tò láti bí, máa wọ mọ́tò láti bí títí tí màá fi dé ibùkún àtàǹpè ní Gàyà. Niger náà ti gbogbo yẹn o. Niger yẹn ní Gàyà yẹn, odò la máa fi cross, border náà ni, but odò ni la máa fi cross bọ́ sí Niger, Benin Republic padà. Bàtà wá débẹ̀, ó wá ní kí n sáwọ̀ mọ́tò, kí n máa sá lọ, pé kí n má jẹ́ kílẹ̀ òun bá mi ní ìlú yìí.
Ibẹ̀ yẹn.
Má jẹ́ kílẹ̀ òun bá mi ọ̀sà fún mi. Ọ̀yàn ọlọ́pàá yẹn, mo sì ń wá ọlọ́pàá yẹn, Ọlọ́run jẹ́ kí n rí i. Ah, oore ńlá ló ṣe mí, oore ńlá ni o. Ó wá fún mi ní 10,000 CFA yẹn, dí mi, mo bẹ̀rẹ̀ ní gbúgbúrúgbúrúgbúrú. Ìgbà tí màá fi dé Gàyà yẹn, ilẹ̀ tí ń mọ́ bọ̀, tí wọ́n bí mi 5, ó sì kílẹ̀ mọ́ bá mi. Máa sọ fẹ́ tó fẹ́ gbé ọkọ̀ ojú omi, tó fẹ́ fi gbé mi cross, kó jọ pé nǹkan bábà ló kù lọ, ó kù 1500, 1500 yẹn is 1,500 CFA ló kù lọ́wọ́ mi. Ó sá gbà bẹ́ẹ̀ lọ́wọ́ mi, olúwa tó wá gbé mi cross padà sí Benin Republic. Ìgbà tí mo wá rí Benin, ọkàn mi wá balẹ̀ because Benin, wọ́n like Nàìjíríà gan, àbí ọmọ ìyá ni wá, because àwọn náà Yorùbá pọ̀ ńbẹ̀ gan, so àtijọ́ rò pọ̀. Ìgbà tí mo wá dé Benin, ọkàn mi wá ṣẹ̀ balẹ̀. Mo wá wẹ̀, Ọlọ́run, torí Ọlọ́run. Mo wá bẹ̀rẹ̀ ìrìn àjò tó pọ̀ tí n lè fẹnu sọ tán. But time tí mo kó Nàìjíríà yẹn, làwọn kan tí wọ́n á sọ pé àfáàlì àkúdàáyà ni. Ìgbà táwọn ọ̀mẹ́bí ẹ̀ táwọn ó ti padà sínú sàárè tó ti wá, ó ti padà. Wọ́n sọ pé kí ni ó lè ní, ó jalè ní, ó ti sá lọ kọ́ mọ́ bá mú. Àwọn kan sọ òun kakú sá ń sọ nǹkan tí mo fi wá rin ìrìn àjò yẹn fún 7 years, astagfirullah, ó lé ní, ó going to 7 years, but kò tó 7 years tán.
Lẹ fi rìnrìn àjò
tí mo fi lọ Abidjan ní last bus stop mi. Mo fi wá padà dé Nàìjíríà, mo wá dé, mo fi wá dára Abẹ́òkúta. So àìmọye ìyẹn lásán, mo sọ fún mi, mo ní 200 years, mo máa sọ̀rọ̀ lọ́mọ, máa sọ̀rọ̀
lọ́mọ. Ẹ jẹ́ kí n fìlì àfa.
No, eré kọ́, eré kọ́. Ẹ tí màá máa sọ ní ẹ̀mí ò lè sọ́tàn, èèyàn ò lè sọ́tàn.
Hey.
Èèyàn lè sọ́tàn.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much, sir.
Moving along, wọ́n ní ṣé lóòótọ́ ni téèyàn bá ń wo industry, wọ́n ní ṣé orí àti talent, kádàrá ni o, àti talent, ṣé èwo ló jù nínú ara wọn?
Ó yé mi.
Ṣé wọ́n máa ń bára wọn ṣiṣẹ́ ni àbí kan jura wọn lọ nínú industry wa yìí?
Orí, talent.
Yes.
Kí ni Yorùbá méjèèjì?
Kí ni Yorùbá méjèèjì? Talent.
Ẹ̀bùn.
Ẹ̀bùn.
Ok, ẹ̀bùn àtorí. Orí ni o. Orí ló ṣe kókó. Tó o bá lẹ́bùn táyé ọ̀bá mẹ́ǹkọ́, gbogbo ẹ̀bùn tó ní, o lè máa lò ní yàrá ẹ̀, o lè máa lò lágbolé yín, ṣùgbọ́n tí orí èèyàn bá rọ̀ mọ́ nǹkan yẹn, kéèyàn má lẹ́bùn rẹ̀ rárá, Ọlọ́run lè gbàdúrà èèyàn, táyé ó sì rí, tí wọ́n sì gbà tiẹ̀. Kódà kó máa ṣe rádaràda lójú àwọn èèyàn, ó máa máa wùyà ni. So orí òun ni the best.
Téèyàn bá ti ní, tí kádàrá èèyàn bá ti rọ̀ mọ́ iṣẹ́ tá à ń iṣẹ́
tí orí èèyàn bá ti rọ̀ mọ́, òun náà ni kádàrá orí náà ni. Tó bá ti rọ̀ mọ́ anything téèyàn bá ń ṣe láyé, ìrọ̀rùn ní nǹkan yẹn máa bọ́ sí fún yẹn.
Ò bá máa ṣe dáadáa.
Kó o ní talent jù bẹ́ẹ̀ lọ, kó o ní talent ju talent gangan fúnra ẹ̀ lọ. Nígbà tó bá lo talent nínú ilé, torí ọba gbé ọ débi aláwo rẹ̀.
Kódà ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ mẹ́nubà ọ̀rọ̀ oúnjẹ la fẹ́ sọ nísìnyí.
Even though mo sì fẹ́ sọ o, ẹ má bínú, sẹ́yìn lẹ́yìn ṣe kíní fúnra yín.
Ah, ah.
Ó ń sèǹtì gan ni o.
Ẹ ti
Ẹ jọ, ṣe lè bá mi pack ẹ, ṣe lè bá mi pack ẹ ó as in sèǹtì yẹn.
Kí ni ká fi bá yín pack ẹ bá ti lọ?
Ah.
Ẹ má wọrí, àṣìbá lọ bẹ̀ yẹn, àìtí lọ bí kankan náà. Wọ́n ní ẹ mẹ́nubà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ mẹ́nubà túwó, ẹ like túwó.
Best food mi nìyẹn.
Best food ni. Èwo nínú yàtọ̀ sí túwó àbí túwó yìí náà ni, what is your favourite Nigerian meal tó yẹ pé tí nǹkan bá ṣe yín lọ, ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní lóòótọ́ wọ́n mú yín wọnú ibì kan, pẹ̀lú bó ṣe mú yín wọnú ibì kan, ẹ Túwó kan fún yín tó.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ pa mí, ẹ̀kọ́ fún mi túwó náà. Ẹ ibi tán bí mi sí ni mo gbé Pankshin, Langtang, Shendam, gbogbo ẹ wà lábẹ́ Plateau State ní Jos. Ibẹ̀ ni mo gbé, ibẹ̀ mo dàgbà sí. Èmi ò fi ń tijú.
Jos lẹ gbé?
Inshallah, gbogbo Haúsá ju Yorùbá lọ fún ìjókòó yìí. Tán bí mi sáà, parent mi wà nìyẹn. Ibẹ̀ ni bí bàbá bàbá mi sí, ibẹ̀ ni bàbá mi sí, ibẹ̀ ni bí èmi náà sí.
Ok, ẹ wọ́n ní ká wá, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pa background díẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ gbàgbàdà gbàgbà tá ti mẹ́nu bà nísìnyí. Wọ́n ní kí ni nǹkan kan tí àwọn òbí yín sọ fún yín tó dẹ̀ frame belief yín di èèyàn tẹ́ wà ní ìsinyìí?
Ìyá mi, kọ́lọ́n bá ń fọ̀rún kẹ́, kó bá ń tẹ́ sáfẹ́fẹ́ rí. Ìgbà tí mo di Muslim, because Christian background mi, Christian ni background.
Christian background.
Christian ni. Tí mo ṣe mọ Bible níwọ̀n bá tààrà, because ìgbà kékeré mi, tá a bá fẹ́ ra anything, tí wọ́n lọ bá mọ̀ mi pé mo ní nǹkan báyìí, wọ́n á sí ẹsẹ̀ Bible fún mi pé lọ ka ilé kó há sórí. Ọjọ́ tó bá ti há sórí, wàá bá mi. Tó bá ti kà á ní off head, tó kà lórí fún mi, màá fún ẹ ní nǹkan yẹn. Bọ́jọ́ tó bá ti dé half, ọkọ̀ wa sọ fún mi náà. Tí bá ti wá mọ̀ dé half, màá lọ sọ fún mi pé mo ti mọ̀ dé half o. Àwọn náà ti máa prepare nǹkan yẹn lẹ̀ fún mi. Ọjọ́ tí n bá ti wá kà tán, tó bá ti pé báyìí lórí ni o, mi ní gbé Bible dání o, ọjọ́ yẹn ló máa fún mi ní nǹkan yẹn. So tí mo fi mọ Bible nìyẹn. So Christian ni background mi láti ilẹ̀. So ọjọ́ tí mo wá di Muslim, máa pè wọ́n mi pé mo ti di Muslim o. Sẹ́yìn pé tó yẹ pé abiyamọ mi ni, ó máa kọ̀, ó lè ṣe pé bẹ́ẹ̀. Ìjókòó yẹn ní ìsinmi ìbẹ̀sìn tẹ́ ń ṣe kẹ́kọ̀ọ́ pé màmí àbí daddy yín àbọ̀kọ yín pé ẹ ti change sẹ́sìn mi, sẹ́yìn wọn ní fojú rẹ̀ wò yín, wàhálà máa kọ́kọ́ kọ́kọ́ ṣẹlẹ̀ náà. Bọ́jọ́ tí mo pé wọ́n mi pé mo ti di Muslim lónìí o, kódà wọ́n ti sọ mí lórúkọ, Àlí ní orúkọ tí wọ́n sọ mí. Wọ́n sì ṣàdúrà fún mi pé tó bá yẹ pé nǹkan tó wù ẹ́ nìyẹn, àwọn fọwọ́ sí i.
Wọ́n ṣàdúrà fún yín.
Anabi Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n láwọn fọwọ́ sí i, wọ́n tún ṣàdúrà fún mi. Ṣé bẹ́ẹ̀ sì yẹn wọ́n ní wọ́n ń pààyàn bẹ́ẹ̀, ṣé bí ẹ̀sìn yẹn, ṣé bí wọ́n ní wọ́n ń ṣe àgàbàgebè, ṣé bẹ́ẹ̀ sì yẹn báyìí báyìí. Mo ní bí wọ́n ṣe ń ṣe Christian náà ni, kò sí nǹkan kan. Má sọ̀rọ̀ yẹn láì dáa, má ṣe kà, má ṣe báyìí, má ṣe báyìí, ó ti tán. Tó wà bẹ́ẹ̀ náà nìyẹn. Ìjọsìn tán kàfi ń jọ́sìn fọlọ́run ló sọ̀tọ̀ọ̀tọ̀.
Kí ló mú yín yí padà láti Christianity sí Muslim?
Ẹ ṣe fẹ́ gba gbogbo rẹ nù mí?
I wanna know, guys, what you wanna know?
Gbogbo tó ìjọba kó sí gbogbo ẹ máa kún, wàhálà ẹ máa kún, ẹ má worry, ká máa sọ díẹ̀díẹ̀.
Ẹ kò sọ, ẹ fẹ́ sáré kọ yọ̀rọ̀.
Ẹ ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ náà ni, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ náà ni. Kankan náà mo wá débẹ̀ ńjọ́ yẹn náà.
Ẹ wá nǹkan débẹ̀.
Ẹ kankan náà ni. Ah, màmá mi, ifá kan ní ojú tí ò bá rí yìnrìnrìn náà, tí ò rí yìnrìnrìn oòrùn, kò lè rí yìndín dẹ. Ṣé lè sọ ojú tí ò bá rí yìnrìnrìn náà?
Kò lè rí.
Ojú tí ò rí yìnrìnrìn náà, tí ò rí yìnrìnrìn oòrùn, kò lè rí yìndín dẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè sọ, ẹ lè sọ túmọ̀, ẹ lè tú fún mi.
Ẹ tó bá la.
Ojú tí ò bá la iná kọjá, tí ò la oòrùn kọjá, kò ní padà rí yìndínyìndín, that is ìdẹ gold.
Kò lè rí,
Téèyàn bá dààmú, èèyàn ò ní là.
Tó di Muslim.
Ẹ kí lẹ wá débi?
Ẹ ó pọ̀ ẹ ní kékeré kékeré, ó pọ̀ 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 pọ̀. Ọjọ́ tí wọ́n á fẹ́ dì í, mo lọ bá àfa kan. Àfa yẹn, mo ní mo fẹ́ di Muslim. Mo ní tó bá ṣe nǹkan báyìí báyìí fún mi pé wàláhì máa fi di Muslim, máa fi san lẹ́san, tí wọ́n ní ládàá máa ń wà pé tí ẹnìkan bá sọ̀yàn di Muslim, ládàá wà fẹ́ nìyẹn. Mo ní tó bá ṣe nǹkan báyìí báyìí fún mi, mo ní wàláhì máa di Muslim. Ó lé mi, ó ní irọ́ ni. Àfa yẹn wá dààmú gan. Àfa yẹn ó pòrì lọ ní kò pòrì lọ ní á tó 10 times tó fi dààmú dààmú. Gbà tó wá bí ọdún 2, àfa wọ́n bí nítorí Ọlọ́run ìlé ìkẹ́tì kìíní yẹn, wọ́n ní parọ́ fún mi. Mo wá wo wàhálà tẹ́nì yẹn ṣe. Mo sọ̀rọ̀ kúlẹ̀, mo ti bá parọ́ kọ́ lọ́ọ́ kí n má jèrè o. Mi ò parọ́ o. Mo fàlùkùrá, mo fàwẹ̀ tí mo wá fi búra o. Àfa yẹn wà ní ha kí n má wọrí. Mo ní lọ, mo ti rí wàhálà yín, mo ti rí dààmú yín, mo ti rí nǹkan tẹ́ ẹ ti face. Ṣé kí wàá ní géènì tí mo lọ kí n máa di Muslim? Ẹ má fọ. Mo wá sọ fún wọn pé tó bá di Friday tó ń bọ̀, mo bọ̀ wá báyìí. Mo ń jẹ́ òun náà máa di Muslim. Wọn ló wù àwọn kọjá Friday, so tí wọ́n bá ti wẹ̀ fún mi, tọ́ba àwọn ọmọ lọ sí mosque, so wọn á lè jọ jímọ̀. Máa lọ yà, kò sí wàhálà. Ọ̀rọ̀ tí mò ń sọ, Ibà New Site ni, Ibà New Site. Tó bá padà gbọ́ program yìí, ó máa dé bẹ́ẹ̀. Ibà New Site mosque tí mo ti di Muslim wà. Pàtó ń gbé mi lọ bẹ̀ jọ jímọ̀ yẹn, mo lọ bá wọn lé, wọ́n wẹ̀ fún mi, wọ́n gbé mi lọ mosque. Àti mo dé mosque, wọ́n kọ́ mi ń sàlù àlà. Mo wọ mọ́sálásí, Allahu Akbar, mo kírun. Àtàwá kírun tán, wọ́n wá announce mosque pé tọ́ ẹni báyìí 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 ó ṣe di Muslim lónìí. Àwọn èèyàn pariwo Allahu Akbar, Allah. Wọ́n fún mi lówó, wọ́n fún mi gbogbo nǹkan. Wọ́n sọ fún gbogbo ẹ̀, máa ní àfa tí n bá kó gbogbo kínní lọ, ìní ṣe Muslim mọ́ o. Ẹ kó gbogbo ẹ̀ ládàá yín láti bí ọdún 2 tẹ́ ẹ ti ń dààmú bọ̀, ẹ kó ẹ fún mi ní tẹ̀síbà, tẹ́ ẹ fún mi ní ìtẹ́ kírun. Ìtàn fún mi nìyẹn. Ẹ àfa yẹn ló wá wá mú mi lọ lé kíw. Àfa yẹn máa ń fún mi ní owó ní every Friday pé as in kí sáfì nímọ̀ nípa kọ́ mẹ́rin kí màá kàn máa fẹnu ṣe mùsùlùmí lásán. Àfa yẹn ló wá ní ọ̀yà báyìí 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 báyìí. Ó máa ń kọ́ mi time kan, tó yá kó ń lò ráyè mọ́. Wọ́n wá ní kí n máa lọ bá ọ̀rẹ́ àwọn kan pé kí n máa wọlé kó àwọn máa sponsor mi lọ títí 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 títí. So mo di Muslim nìyẹn. Ẹni yẹn ti wá kú.
Ọmọ ọdún mélòó ni nígbà tẹ́ convert?
Ṣé sí Muslim?
Yes.
Báyà bíi, èmi ò sọ age mi, but tí mo sọ báyà bíi 21 or 20 years báyìí tí mo di Muslim. Kò tí ì pẹ́.
Ó ti tó 21 years ago.
sí 20 years báyìí tí mo di Muslim.
Báwo lẹ ṣe wá yàbàrà wọ Ifá? Báwo lọ̀rọ̀ Ifá ṣe wá wọ̀?
Barapetu lọ alápẹ̀tù ọ̀lẹ́ ló pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbangba àgbọn ifá kokoko láwoláwo tìmì ọmọ láǹgbàṣà ọmọ oníra ọmọ oníra ọmọ ẹnìkan sàkànbí àdó èrèmí nílé àdó òrìṣà ní dìtà mọ̀pọ̀ ọlọ́jà ní màbọ̀ ọ̀sán bọ́lájọ́pọ̀ ọmọ òkété tí mẹ́yìn erin fan ọmọ àgbà kan àgbà kan tí wọ̀dọ̀ tí rógí àgè àwọ̀dọ̀ ọmọ eréjò tí sáré gangan lórí ewé onílé erékè ọmọ òwọ́wọlé jí bọ́lájọ́pọ̀ ọmọ alàgbálùwọ̀ ẹ̀là òsòdì ọmọ abúlé sọ. Ah, mo fẹ́ràn fa gan. Mo fẹ́ràn fa, mo fẹ́ràn fa gan. Tí n bá rí babaláwo tó bá mọ fáàkì tó bá lóhùn fa, máa fẹ́ràn ẹnìyẹn kú ni. Mo fẹ́ràn ṣẹ̀ṣẹ̀ gan, mo fẹ́ràn ṣẹ̀ṣẹ̀ gan. Tí n bá lóhùn fa tó bá ń kí fa lẹ́gbẹ̀ẹ́ mi, orí ìbọn máa wù ni. Ah, mo like Ifá o, mo like Ifá, mo like Ifá, mo like Ifá gan. Ìgbà tí mo ń ṣiṣẹ́ fíìmù yìí, tí mo ń ṣe, máa ń kó bọn, ìbọn ni máa ń fi rent tẹ́lẹ̀. Àwọn culture, àwọn fíìmù abúlé, a máa ń fi ìbọn rent tí mo fi ń jẹun tẹ́lẹ̀ ni.
Ìbọn fake o.
Fake ẹ̀ tó máa ń fi ẹ̀ ó yé mi, tá a máa ń kó nínú fíìmù, tá a máa fi ṣe gbàgbàgbà yẹn tí mo fi ń jẹun nìyẹn. Ìgbà tí mo wá rí pé àwọn èèyàn tí ń fi culture yẹn lẹ̀ púpọ̀, gbogbo àwọn ọ̀gá, àwọn àjànàkú, àwọn ọ̀gá tí mò ń tẹ́ gbogbo wọn, ṣé tí òun bá ti ya culture, ṣé mi náà ní iṣẹ́ mọ́ ni? Mo wá blend ara mi pé ah, báwo mo fẹ́ ṣe, kí mo lè máa ṣe? Mi ì mọ comedy ṣe. School tí mo lọ náà kiri púpọ̀ náà, English mi kiri bẹ́ẹ̀ náà ló sound bẹ́ẹ̀ náà. Kí mo lè máa ṣe? Iṣẹ́ yìí sì wù mí, ṣé máa fi lẹ̀ báyìí ni? Ah, mo wá rò pé ah, babaláwo, babaláwo, mo blend ara mi sọ babaláwo nìyẹn. Mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé báwo mo ṣe lè ṣe. Wọ́n wá ní kí n lọ kọ́fà. Ìgbà tí mo wá lọ kọ́fà yẹn, bí tí mo ti ń kọ́ díẹ̀ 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 ní normal normal láti ilẹ̀, mo ti like Ifá. Gbogbo àti mo wá bẹ̀rẹ̀ sí ń lọ ń kọ́ time yẹn lọ́lọ́run wá ní kí spirit yẹn bẹ̀rẹ̀ sí ní wọ̀ mí díẹ̀ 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 díẹ̀.
Spirit Ifá yẹn.
Ah, mo fẹ́ràn Ifá o. Ee, mo tún tún sọ, mo fẹ́ràn Ifá gan, mo fẹ́ràn Ifá gan. Ah, mo fẹ́ràn Ifá gan. Abẹ́ mo fa abẹ́, ṣé ẹ lè bá mi kí nǹkan kan?
Ẹ rí pé.
Ṣé ẹ lè bá mi kí nǹkan kan?
It's okay.
Ah.
Ẹ̀yin nìkan láti Kìrìsìtẹ́nì títí wọ Mùsùlùmí Wá sẹ́nu iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́ fi wá tún wá he Ifá re.
tó mẹ́tẹ̀ẹ̀ta ni. Mẹ́tẹ̀ẹ̀ta. Mẹ́tẹ̀ẹ̀ta ni.
Tuale o.
Mẹ́tẹ̀ẹ̀ta tuwálẹ̀ yìí náà.
Tuale sà.
Mẹ́tẹ̀ẹ̀ta ni o.
Àkìyìn tẹ tọwọ́tọwọ́.
Àfi sùúrù.
My daddy, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ tiẹ̀ má bínú o. Kí ni ìdí tó ṣe jẹ́ wípé ẹ mú Ifá yẹn lókùnkúndùn Ju àwọn other religions yín lọ, tó wá fi jẹ́ wípé ìsìn nǹkan àwọn èèyàn máa ń wò bóyá babaláwo baba ìgbà tẹ́lẹ̀ ń gbàwẹ̀ lẹ́kọ̀ọ́, ó tẹ̀ shock mi because I was like, "Oh my gosh."
Mẹ́tẹ̀ẹ̀ta ni mò ń ṣe.
Ok, mẹ́tẹ̀ẹ̀ta lè ṣe.
Mi sọ pé kan ọ̀dà, ìkan dá, ìkan ọ̀dà, kò dọ́rọ̀ tèmi. Tí n bá rí ẹnìkan tó bá ń sọ, tó bá ń condemn ẹ̀sìn kan fún mi, mo ìjókòó yìí, máa ń ṣépè fún ẹni bẹ́ẹ̀ ni, máa ń ṣépè fún ẹni bẹ́ẹ̀ pé kí lọ́kàn ẹ̀, èyí tó o bá ń ṣe ni kó o gbámú, máa sọ pé títẹ ẹnìkan ò dáa. Mo ń lọ church, mo ìwà ẹ̀, mo tó fọ alukuran búra, mi tí ì jáwẹ̀, mi ì jáwẹ̀ láyọ̀, mo ti di Muslim, mi ì jáwẹ̀ tí mo ìjókòó yìí.
Ẹ̀ ń lọ church.
Mo ń lọ church, tó bá pè mí church, máa lọ. Mi ní personal church tí mo ń lọ o, but téèyàn bá pè mí pé bẹ́ẹ̀ ní program church, àwọn kan ò ní lọ o. Wọn gba Muslim ní mímì lọ o, ah, babaláwo ní mímì lọ o, kíníkan ní mímì lọ o, èmi ò bá tèmi débẹ̀. Tó bá pè mí sí program ní church, máa lọ, máa ṣeré, máa gbàdúrà, máa yílẹ̀, máa bẹ lọ́wọ́. Mo sì ń kírun, mi ò dín. Mo ìjókòó yìí, mo tó pa ní Muhammad sára, inú mi ò dín.
Bọ́dún ìṣẹ̀ṣe náà bá tún jáde.
Ah, ẹ ẹ ẹ àwọn rèé.
Ah, mo rí mo rí signature yìí.
Ah ah. Mo máa rí nìyẹn, mo máa rí nìyẹn. Ṣá má ṣe, má ṣàbúrú, má rí èrò tí ò da pẹ̀lú ọmọlàkejì. Jẹ́ kí ọkàn rẹ ó máa ṣe dá. Bíbélì ní ìgbàgbọ́ rẹ yóò mú ọ lára dá.
Ah, ah,
Máa ní àníyàn tó dáa pẹ̀lú yàn. Tó o bá ti ní, ah, ah, Ọlọ́run náà ò gọ̀. Ọlọ́run náà ò gọ̀. Olóhùn ṣe Muslim, òun láníyàn bí pẹ̀lú yàn. Olóhùn ṣe ìṣẹ̀ṣe, òun láníyàn tí ò dáa. Olóhùn ṣe Kírísítẹ́nì, àníyàn rí ọ̀dà pẹ̀lú yàn, ó sì lọ fẹ́ wọ̀run. Ó lè lọ́ọ̀bì kankan ń tan rẹ̀ ni. So mo ní believe nípa yẹn, ìwà ní kókó, bí àyìn bá ti dáa.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ mú ẹ má bínú o, ṣé àwọn màámi yín, ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé wọ́n ti Àwọn méjèèjì.
Àwọn méjèèjì. bàbá, ìyá, wọ́n ti lọ.
Gbàtẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù yìí, ṣé wọ́n ṣì wà
Ẹ wọ́n bá díẹ̀ ń bẹ̀, wọ́n bá díẹ̀ ń bẹ̀.
Wọ́n bá díẹ̀ ń bẹ̀. Gbàtọ́ wá rí tẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe ìṣẹ̀ṣe, wọn ò bínú?
Wọn ò bínú, ìyá mi ò bínú. Ìtì ẹ̀ sáà ni pé mọ́ ro bí sọ́mọlàkejì. Tí ó bá ti nàka tí ò da sọ́mọlàkejì yókù.
Òun bọ̀ bá rẹ̀ rìn. Ó dáa, ẹ jẹ́ ká wá sọ báyìí nípa àwọn ọmọ àti family. Báwo lẹ ṣe máa ń ṣàlàyé fún àwọn ọmọ àti àwọn ọmọ mi lé pé fíìmù ni mò ń ṣe o, kò ń ṣe pé àwọn kinní tá à ń ṣe yìí ó rí li o, àbí báwo? Ṣẹ́rù tiẹ̀ máa ń bá wọn pé, "My daddy, oh, my daddy have gone to go and do babaláwo again," àbí sáwọn èèyàn tiẹ̀ máa ń sá fáwọn ọmọ nílé ní school pé, "Ah, you that your daddy always play babaláwo"?
Tó ṣẹlẹ̀ ni pé ibi tí ẹ sọ̀rọ̀ lọ yẹn, mi níyàwó ńlé. Mo bí some years tí mo ní mo ti travel, mo ti fi ìyàwó lélẹ̀, tí mo ti lọ yẹn, kí n tó dé, gbogbo nǹkan yẹn ti dàrú everybody. So ìyàwó mi ti wà nílé ọkọ, ó ti bímọ bá bí méjì sí mẹ́ta, ó ti wà nílé ọkọ, but òwò tọ́mọ bá ti wọ̀, ó ti di owó láíláí. So máa ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ mi, bọ̀ mi níyàwó ńlé mọ́. Actually, ó yẹ kí n remarry, but ẹ̀rù ń bà mí. Mo like àwọn ọmọ mi gan, àwọn méjì náà ni obìnrin, mi ì fi wọ́n ṣeré. Ẹ̀rù wa ń bà mí kí n má lọ tún lọ fẹ́ nìkan sílé, tí ó wà di pé àwọn ọmọ mi fẹ́ wá kí mi jọ́ kan nílé, tí ó di pé wàhálà tó máa ẹ pé ó máa rí bẹ́ẹ̀. Tí n bá lọ fẹ́ ìyàwó mi tí ò bá like àwọn ọmọ, ó lè dàrin àjò àwọn ọmọ yẹn rí. So mi ì fẹ́ wàhálà fún àwọn ọmọ yẹn, torí ẹ̀ mú ẹ mi ì ní, mi ì fẹ́ for now, because ah, bẹ́ẹ̀ ìjókòó yẹn bẹ́ẹ̀ lẹ́mọ o, obìnrin bẹ́ẹ̀ ìjókòó yẹn lẹ́mọ.
Ẹ̀yin ọkùnrin ńkọ́?
Ah, mo ti gbọ́, wàláì.
Bó ṣe wà lọ́kùnrin náà ló ṣe wà lóbìnrin. Wẹ́ òun lẹ gbọ́ yìí o, bọ́dá mi Ali is single, but wọ́n láwọn ò sáṣìn.
Mi ì ṣáṣìn o. Ah, èmi kẹ̀, kódà wàláì, mi ní girlfriend. Mo jókòó yìí, mo ń sọ báyìí, ìwọ tó bá tí fídíò bá dọ́dọ̀ rẹ̀, wàá takò bí kò sún mi scott pé báyà mo sọ bẹ́ẹ̀. Mi ní girlfriend, mo ìwà yìí.
But handsome, he's an handsome man. He plays babalawo, but he's an handsome man.
Ẹ má tàn mí. Èmi arúgbó, arúgbó.
Wọ́n ṣarúgbó o. Ah, ẹ̀yin tèmi, go and follow him on the socials and ẹgbẹ́ súnmọ́ wọn tó bá ó lè. Ok sir, wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé káàtì ẹ̀ sọ wípé ẹ ṣiṣẹ́ fíìmù yìí, ẹ ṣiṣẹ́ àwọn iṣẹ́ ẹ̀sìn nínú industry, iṣẹ́ wo làbá ti tí wàá mọ̀ yín sí o lẹ̀ bá máa ṣe?
Tí mo tún lè máa ṣe, tí mo máa ṣe fíìmù, ah, tí mo tún like kí n máa ṣe, tí mo tún lè máa ṣe, iṣẹ́ sójà ni.
Sójà?
Ẹ mo like iṣẹ́ sójà ni mo like. Bí nǹkan tó bá burú, bí tí nǹkan bá máa ṣá lè máa like bẹ́ẹ̀, but bí n bá padà ṣe fíìmù náà, máa ṣe lójú oorun.
Ẹ ṣe lójú oorun?
Ẹ as in, mo máa sùn, bí n bá ti sùn, màá máa rí i pé mò ń ṣe. Kò ṣe tí mo like ni. Tí n bá lọ opportunity rẹ̀ lójú ayé báyìí, màá lọ opportunity rẹ̀ lójú oorun.
Àwọn olè á máa bá àtì lójú oorun.
Ó wá depend lórí àwọn tọ́lọ́run bá gbé wá fún mi lójú oorun.
Lójú oorun.
Ó depend lórí, but máa sì ṣe é because mo like iṣẹ́ yìí gan ni. Mo like ẹ̀ gan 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 ni. Mo like iṣẹ́ yìí gan.
Bọ̀ iṣẹ́ sójà, ìgbà tẹ́tẹ́ tí lẹ́ ẹ̀ ń fìbọn rent fáwọn èèyàn lèmi sì mọ̀ pé ókè ó dà pé bọ̀dà sójà ni bọ̀dà yìí máa fẹ́ jẹ́.
Ẹ wo, ẹ wo.
Ok, ẹ ṣé gan, mo dúpẹ́. Wọ́n ní tẹ́ bá ń jáde lọ, kí ni ìwà kan nípa yín tó jẹ́ wípé celebrity or not, àwọn èèyàn mọ̀ pé àwọn a máa ń rí yín lórí amóhùnmáwòrán wa, but ìwà yín ó sì remain ìwà yín? Kí ni ìwà yín yẹn tí ẹ lè trade for anything, tó lẹ̀ mọ́ yín pẹ́kípẹ́kí báyìí pé the world either accepts me or lets me go?
Tí èèyàn bá ti wọ 30 years níwájú mi, mi lè pe lórúkọ mọ́. Mi lè pe lórúkọ mọ́. Ah, mi lè pe lórúkọ mọ́. Tí èèyàn bá ti lè wọ 30 years lọ́dọ̀ tèmi, Àlí Káyọ̀dé ọmọ Agboola, mi lè pe lórúkọ mọ́, because mo like respect gan. Mi fẹ́ kéèyàn wọ́ mi. Ok, ẹ fẹ́ wọ́ mi nísìnyí, mo sáré dọ̀bálẹ̀ fún yín. Ẹ jọ sí ẹ lè wọ́ mi mọ́? Ẹ̀yin lè wọ́ mi mọ́. Ṣùgbọ́n like mo respect èèyàn gan, torí àwọn yẹn máa ojú àpọ́nlé, àwọn yẹn máa fi ń wò mí gan. Wọ́n máa fi ń wò mí gan because máa ń pọ́n yẹn lé gan. Ẹyọ kan yẹn, èèyàn ò ní dá kó mọ́ kú ibì kan o. Kò sẹ́ni tó mọ́ tán, àfọlọ́wọn ọba nìkan. So ibẹ̀ yẹn, 100 ni mo gbé, mi gbé 99. Mi gbé 99.
Ó dá, ẹ ṣé gan. Ẹ wọ́n ní kí wọ́n béèrè lọ́wọ́ yín pé who is your ta ni èèyàn kan nínú family mi tó jẹ́ pé ó máa ń criticize iṣẹ́ yín, tó máa ń wọ pé, "Ah, ọ̀gbẹ́ni Ali dáa mi o, eléyìí tẹ́ ṣe ìjọ kìíní àná yẹn kò dáa o, fíìmù tẹ́ ṣe yẹn ò dáa o"? Ta lè sọ pé ó máa criticize iṣẹ́ yín dáadáa?
Mi use mọ́ family kankan because mo sọ lẹ́ẹ̀kan, mo ní Jos nàbí wá sí. Haúsá náà train mi, wọ́n train Haúsá ni àwọn nǹkan kan kún. Kẹ́ ẹ jẹ́ ọmọ ìyá kan náà, bàbá kan náà, ìyá kan náà, kẹ́ ẹ máa ṣe ìnáwó tí ń bá wa bẹ̀, ẹ̀ ní fi bínú. Ṣẹlẹ̀ bá Yorùbá kan dánwò bẹ́ẹ̀, a ò gbà mo ń ṣe nǹkan, ọmọ ìyá mi, bàbá mi kò yọjú. Ṣùgbọ́n àwọn nǹkan àwọn ò lákàkún. Ìgbà tí mo yẹ délẹ̀ Yorùbá, tí mo yẹ ṣe fíìmù, tí mo yẹ ṣe ń rí i pé, ah, irọ́, àwọn nǹkan kan wà tí mo ń ṣe tèmi kan mọ̀ pé mo ń ṣe tí ò dáa. Irú mo ṣe fíìmù kan, Lémbóyè, Wùmí Toríọlá ló ní fíìmù yẹn. Wùmí Toríọlá wá tọ̀ sí mi lẹ́nu nínú iṣẹ́ yẹn, Lémbóyè ń táìtù ẹ̀. So ọmọ mi wá wò, pàtó wá wò, ó wá pè mí pé, ah, pé òun rí fíìmù kan náà, òun ò dùn, pé Wùmí Ajíbóyè kó Wùmí Toríọlá pé ó tọ̀ sí mi lẹ́nu. Ah, mo ní ìtọ̀kọ́ oníbàyẹ̀ máa ń ṣe oní, "No, no, no, I don't want that, my dad." Kìíní kan. Mo ní ṣe ok, ṣé ò fẹ́? Ó lóun ò fẹ́. Ẹ ọ̀dà, mo ti gbọ́ báyìí tí mo ti ń rówó school yẹn kọ́ yẹn. Ọ̀ mo sá sọ fún mo ní because mo like ọmọ ìfọmọ ṣeré. Tẹ́ ẹ bá tọ́ ọmọ, dandan ní kẹ́ ẹ jèrè ọmọ. Ẹ wo bàbá yìí, bàbá wa yìí, ọ̀gá mi dáadáa yìí, ọ̀gá Bello. Bàbá yẹn ṣe wàhálà lórí àwọn ọmọ wọn. Wọ́n tọ́ ọmọ láàrin èmi àti yín, ṣé wọn ti máa jẹun ọmọ báyìí? Mo ṣe ládùúgbà fún wọn, Ọlọ́run ó jẹ́ wọn dàgbà, wọn dògbò, oúnjẹ ọmọ, Ọlọ́run ó jẹ́ kí wọ́n jẹ́ pẹ́pẹ́pẹ́. Bàbá yẹn ń jẹun ọmọ o. Nǹkan kan ò ní ṣe wọn, kò ní ṣàwọn ọmọ wọn, inshallah bí kúrò àtúnlá. Ó dáa kéèyàn tọ́ ọmọ.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sá. Wọ́n ní ẹ jẹ́ ká mẹ́nuba industry wa yìí díẹ̀. Tó bá fún yín láǹfààní láti di president Actors Guild àbáwọ̀ TAMPAN, president TAMPAN, kí ni òfin àkọ́kọ́ tẹ́ máa fìdí ẹ̀ múlẹ̀?
Òfin àkọ́kọ́ tí màá kọ́ fìdí ẹ̀ múlẹ̀, ọ̀dàlẹ̀ ni.
Ọ̀dàlẹ̀.
Màá ní kí ká máa finú ká bára wa ṣe, ká má da ara wa, because àwọn àgbàlagbà ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ irú wọn balẹ̀ lọ ni. Púpọ̀ ẹni tó ti jẹ́ èèyàn tí ò jẹ́ èèyàn mọ́, ọ̀dàlẹ̀ affect wọn. Púpọ̀ ẹni tó ti ga tí ò ga mọ́ tó padà dànù bí omi ìsìn wọ́. Kọ́lọ́n kọ́ dákun ní tá a ṣe tí ó fi rí bẹ́ẹ̀ fún wa, ọlọ́mọdé àṣẹ o.
Àmín.
Àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn ojú tó ń wò wá, kọ́lọ́mọdé àṣẹ o. So advice máa kọ́kọ́ ṣe fún wọn náà ni pé ìdálẹ̀ máa kọ́ ṣe lófin pé ẹni tó bá ti dalẹ̀, wọn kọ́ yọ kú kí sara wa mọ́. So
So punishment ọ̀dàlẹ̀ máa jẹ́?
Ìyẹn ni màá treat ní ti tèmi.
Pé kó kúrò nínú ẹ̀.
Ẹ tó bá ti lè dẹ ẹnìkan tí tó ti mú report tó sì jẹ́ ní ìwà kókó tó ń TAMPAN.
Ó dá, alright sir. Wọ́n ní nínú àwọn Nollywood legends, wọ́n lè wo nínú wọn ni ó máa tó bá fún láǹfààní láti wo bí industry ṣe rí nísìn, èwo ló máa wà disappointed? Kí ni disappointment tẹ feel pé àwọn legends wa ní nípa industry yìí, sir?
Tí wọ́n bí disappoint tán ní, ok, ẹ tún kìíní ẹ̀ sọ náà.
Bí ká sọ pé disappointment tí àwọn èèyàn, àwọn tó ti ṣe tẹ́lẹ̀, tó wá ń wo àwọn tó ń ṣe nísìnyìí, tó wá ń wò pé, ah, ṣé báyìí la ṣe ń ṣe? Kò ń ṣe báyìí la ṣe ń ṣe, ẹ̀yin ọmọ yìí ti báyé jẹ́.
Ok. Tó ṣẹlẹ̀ ni pé báyé ibi táyé bá kọjú sí náà ni kéèyàn bá wọn kọjú sí. Nígbà kan, onímọ̀ yín ya kámẹ́rà, Irú kámẹ́rà tá à ń lò yìí nísìn, ìgbà kẹyìn kan náà máa lò. Tí n bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa gbé sójú mi. Tẹ́yìn bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa gbé sójú yín. Wọ́n yín yà tẹ́lẹ̀ nìyẹn. Gbọ̀gbà tó yá tí ọ̀làjú dé, ó di pé à ń lo méjì papọ̀. Gbọ́yà nísìn, ó di pé à ń lo mẹ́ta nísìn, cu méjì wọ́n fi kan yà wide. So bí a ṣe ń sùn tá à ń jí tó fi mọ́ àwọn èbó yẹn náà, bẹ́ẹ̀ lórí wọn ṣe ń pé, bẹ́ẹ̀ ló ṣe ń rí sí. So àwọn ará àná tí wọn ò bá gbà mú lónìí, ọ̀pọ̀ wọn ò fẹ́ tẹ̀lé nǹkan tí wọ́n ń ṣe lóde òní.
Nísìnyí.
Wọn ò fẹ́ tẹ̀lé. Ṣé tí ò bá ti wá tẹ̀lé, tí ò bá ti wá tẹ̀lé, tó bá ti wá bọ́, ó máa dùn pé à kì í ṣe mọ̀gbà táwọn ọmọ yìí yí báyìí, kí mi náà mọ̀ kí n yí tẹ̀lé wọn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Báyé bá ti ń yí, ẹjẹ́ a máa bá wọn yí.
Máa bá wọn Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa, ẹ ṣé gan sir. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé kí ni advice kan tí director kan fún yín tó jẹ́ wípé ó ṣiṣẹ́ fún yín gidi gan, tó dẹ̀ sì ń ṣiṣẹ́ fún yín dìsìn yìí?
Tí director fún mi, ẹni tó fún mi ní advice náà, àwọn director yẹn tẹ́ pé, but ìyẹn máa ń fẹ́ ń lò, àmì mi ń fẹ́ ń lò tó kó máa ń tì mí lójú.
Kí ló dé?
Mo ní àwọn àgbákò èbó kan lẹ́nu.
Ẹ dẹ́.
Tí n bá bẹ̀rẹ̀ sí ní jù.
Ẹ̀yà ẹ jù ẹ.
Ah, ẹ má jẹ́ ń jù. Ah, ẹ má jẹ́ ń jù.
Ẹ̀jù kan fún bóyá mo máa jọ ṣubú lórí ṣáà. Bóyá.
Ìyẹn ló wá máa ń sọ pé àfáàlì ẹ, tẹ bá ti ń act iṣẹ́, ẹ máa sọ English iṣẹ́ gbádìgbàdì tẹ máa ń sọ yẹn, ẹ máa sọ. Iṣẹ́ kan bẹ tó bá jáde, kọ́mọ́dé àgbà mò ń polówó nǹkan mi báyìí, kò tí ì jáde already. Tó bá ti jáde, ṣá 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 ṣá, èmi gan mọ̀ pé mo sọ èbó ń bẹ̀.
Ẹ ṣe bó bẹ́ẹ̀.
Òkú Awo ní title ẹ̀, Òkú Awo. Director yẹn máa fi mí lẹ̀ pé èbó orí burúkú yín yẹn, ẹ máa sọ. Bí mi ṣe ń sọ náà mo ṣe ń sọ, bí mi ṣe ń sọ ní mi ṣe ń sọ. Ṣé ẹ má jẹ́ ń lọ bẹ̀ yẹn sórí kẹ́.
Òkú Awo yín ká ṣe anticipate.
Ẹ wo, àfi sùúrù jáde, àfi sùúrù.
Èmi ò tiẹ̀ lè wait láti mo dẹ̀ ní kó sọ èbó fún wa, wọ́n lè làwọn sọ èbó lórí ètò.
Ẹ má Ẹ má jẹ́ iléeṣẹ́ yín ọ̀la náà o.
Káwọn má lọ da kámẹ́rà rú.
Ẹ má jẹ́ iléeṣẹ́ yín ọ̀la náà o. Bá a ṣe jọ ń sọ yìí ni ká máa sọ o.
Ó dáa, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ìjà ti rí gbà kan rí tí ẹ turn down, ẹ sọ fún wọn pé ẹ lè ṣe role yìí o, torí wípé ah, kò ń ṣe báyìí ni wọ́n ṣe ń ṣe ìṣẹ̀ṣe, ẹ ṣe wá ní kí n gbé gba báyìí, tẹ ṣáà tẹ̀ sọ wípé ẹ play role yìí torí ìdí kan tàbí ìkejì?
Ah, má yúnra o, má yúnra ró ń gbà mí o. Ẹ wo kí n tó ṣẹlẹ̀ sí Sásán tí ó sọ̀rọ̀ eléégún, ó sọ̀rọ̀ eléégún.
Díẹ̀.
Ṣe pé wọ́n yí mọ́ wọn lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣẹlẹ̀ sálákùnrin náà, wọ́n yí mọ́ wọn lọ́wọ́. Tí n bá ti wá fẹ́ dífá, a mọ̀ pé protocol fa, bẹ́ẹ̀ bá fẹ́ dáfá, ẹ gbọ́dọ̀ sí fìlà kẹ́ ẹ fún ọ̀pẹ̀lẹ̀ ní respect. Kí wọ́n á débi kan, kí director kan máa sọ pé kí n má sí fìlà, mi ní ṣe o. Tí mo mọ̀ pé rule and regulation kìíní ní kẹ́nìkan wá ní kí n má, mi ní ṣe o. Ayaṣẹ́ kan gbà kan, iṣẹ́ yẹn babaláwo náà mo ṣe, mo wá ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ ẹni kan workers, màá rántí ẹyẹ máa sọ lọ. Mo ṣá ìwà àkà ni mo wù níbi iṣẹ́ yẹn tí mo ṣe tí ọ̀dà, but àmì babaláwo lélẹ̀, ọ̀tọ̀ ní babaláwo, ọ̀tọ̀ lóníṣègùn, ọ̀tọ̀ làbá ń ṣe bó eléyìí gangan àbí babaláwo ni. Tá bá ti rí lára èèyàn, babaláwo àbẹ́ni tó bá tẹ̀fà, àwọn náà máa sábà ń lò. So mo wá pààyàn, mo ṣáà ṣe dáadáa nínú iṣẹ́ yẹn. Gbàṣẹ́ yẹn ṣàjáde, ghost workers àbí nǹkan kan ni, kíní kan workers ní iṣẹ́ yẹn ṣá. Gbàṣẹ́ yẹn wá jáde, àwọn ará Bẹ̀nẹ̀ wọ́n wá rí iṣẹ́ yẹn, wọ́n wá ń bínú àwọn babaláwo bẹ̀yẹn pé ah, wáyé tí babaláwo máa ṣèkánú fún yìí báyìí? Táwọn yẹn bá wọ̀, wọ́n máa rò pé báyìí babaláwo náà ṣe máa ń ṣe náà nìyẹn. Ẹni tọ́lọ́run wa ní kó mọ̀ mí bẹ́ẹ̀ wá pè mí pé, àfáàlì, kó ló tẹ́ ṣe báyìí? Mo wo fíìmù báyìí, mo wo fíìmù báyìí, ẹ̀ ń ṣèkánú, ah, ẹ̀ ń ṣèkánú bá ní fíìmù gbogbo àtọ́jà fíìmù yẹn fún mi. Mo sọ ẹ̀gbẹ́ fíìmù pọ̀ tá a ṣe máa lọ wò, ah, owó tán mà ní. Mo wá pẹ́ tó ní fíìmù yẹn pé ah, nǹkan báyìí báyìí máa ní báyìí báyìí. Ìyẹn ló wá ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé ah, èèyàn ń gbọ́n tán. Àfáàlì, ẹ sọ fún wọn pé kárátà yìí yẹn, bí mo ṣe ṣèkà tó, kí ló end mi nínú fíìmù yẹn? Mo padà kú náà ni. So mo ṣẹ̀ṣẹ̀ wá pé àwọn yẹn ìgbà ẹjọ́, lóòótọ́ mo ṣèkánú fíìmù yẹn, but the end náà, ẹni tó bá ṣe dáadáa á rí dáadáa, ẹni tó bá ṣe kà á rí kà, á padà fẹ̀mí ẹ̀ dín náà ni, mo padà fẹ̀mí mi dín náà fíìmù yẹn náà ni. So ìgbà tí mo wá sọ bẹ́ẹ̀ yẹn, so ṣá mo wá padà pè mí pé tí n bá ti fẹ́ ṣe fíìmù tó bá ṣe kí babaláwo, kí n máa béèrè dáadáa. Tẹ́ pé nìyẹn fẹ́ ṣèkà, mi ní lọ babaláwo, mo lè lọ ń lọ oníṣègùn àbí kí n lọ nílọ adáhunṣe.
Ok, question mi ni pé kí ni ìyàtọ̀ babaláwo, adáhunṣe àti ẹ dárúkọ kan lẹ́ẹ̀kan yẹn?
Oníṣègùn.
Oníṣègùn. Kí ni ìyàtọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Kí ló yà wọ́n?
Babaláwo lọ̀gá gbogbo wọn. Babaláwo ló ń sán pẹ̀lẹ́, àwọn ni wọ́n máa ń lo ilé ìgbọ́n sọ fún yín lẹ́ẹ̀kan. Babaláwo lẹ máa lọ bá, lẹ máa sọ pé "Ah, ayé mi rí rúdurùdu, ayé mi ṣe báyìí báyìí báyìí." Àwa ni òun náà sọ lọ́hùn, òun ń ṣe fábọ̀, ẹ jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ pẹ̀lẹ́. Àwa kì ọ̀pẹ̀lẹ̀ parapẹ̀tù lu alápẹ̀tù ọ̀lẹ̀ ló pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí nìkan àgbọn fíìmù. Nǹkan bá wá rí inú fa ló máa wá sọ fún yín pa nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló jáde sí yín o.
Àwọn máa ń rí solution sí èèyàn, àwọn nìyẹn. Ìjọ Ọ̀rúnmìlà àtúnṣẹ̀sìn Ọ̀rúnmìlà, àwọn nìyẹn. Bọ̀ oníṣègùn, àwọn ni wọ́n máa ń lo ọ̀sán. Ẹ máa tán pé lọ́sàn yìí tó máa ń dún yẹn, àwọn ọlọ́sàn yìí, àwọn ni púpọ̀ nù wọn, wọ́n máa ń sábà lòwe pé bóyá ìwé àjogúnbá, pé kẹ̀sí ìwé pé ìwé mo jogún ìwé kan lọ́dọ̀ bàbá mi, kíní kan kíní kan. So àwọn òun fi bẹ́ẹ̀, àwọn náà máa ń da 16 o, bọ̀ tí wọ́n ń dàbí àwọn babaláwo. So àwọn yẹn tún dúró bẹ́ẹ̀ yẹn. So àwọn adáhunṣe ní bóyá àìsàn ara kan, bóyá orí ló ń fọ yín ni òbí orí ìtúlu tó sá ti jẹ́ pé Spiritual tó jẹ́ pé sickness ẹ̀ ṣe, àwọn náà máa bá yín treat ẹ̀, tó máa fi àgbo treat ẹ̀ tí gbogbo ẹ̀ á sì lọ.
Spiritual sickness.
Àwọn adáhunṣe nìyẹn.
You are welcome, guys. Ẹ ṣe gan sa, ẹ ṣe tẹ bá mi yọ̀nà náà. Wọ́n ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín, still in the industry matter. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ẹ nínú àwọn ẹ ti ní àǹfààní láti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn actors ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Èwo nínú àwọn actors lẹ ti bá ṣiṣẹ́ tó bẹ̀rẹ̀ sí tó bá tó di pé dialogue, ẹjọ́ ń ṣe dialogue, tí bẹ́ẹ̀ ṣe ń pèdè làwọn náà ń pè yẹn, táwọn náà ń pè, tẹ́yìn náà ń pè lẹ́wọ́n á wò pé, "Ah, ṣé ọ̀gbẹ́ni yóò ní láàmì mọ́lẹ̀ ní ẹnu èdè yìí?"
Wọ́n kúkú ń bẹ dáadáa.
Ah, ó yá, ẹ sọ fún mi.
Wọ́n ń bẹ dáadáa o. Wọ́n pọ̀, gbogbo àwọn ọ̀gá mi ni Sàfẹ́tì ń bẹ nu wọn, Alákùnrin ń bẹ nu wọn. Èmi máa ń rí i pé ọ̀fọ̀ tí mò ń pa yìí, àánú ni mo rí gbà. Máa ń sọ pé mi mọ nǹkan kan ṣe. Èmi lẹ́ni tí ò mọ nǹkan kan ṣe jù nínú gbogbo wọn, tí mo wá ń tọrọ lọ́wọ́ Ọlọ́run pé wọn bá díẹ̀ tí n bá ti pè, kí Ọlọ́run bá tó ní àlùbáríkà kó mo bá ń fa àlùbáríkà sí. So èmi ní ìmọ̀ pọ̀ pa mi mọ nǹkan kan ṣe. Èmi ní mọ nǹkan kan ṣe jù ní gbogbo wọn.
Ó dá, ẹ ṣe.
Èmi ni mo lóòjù ní gbogbo wọn. Kọ́lọ́run wá wọlá pé mo ṣe lóò yẹn, kó wá gbé mi ga.
Ẹ dákun, how many years lẹ ti wà ní industry?
Nǹkan méjì ni mi sọ, mi sọjú orí mi, mi sọ ìgbà tí mo, because mo fẹ́ kó dáa fún mi jù báyìí lọ kí n tó lẹ́nu ọ̀rọ̀.
Ó dá, ẹ ṣe gan. Ẹ jẹ́ ká wá mẹ́nu bà economy wa yìí o, àti wípé ẹ tiẹ̀ dákun, gbogbo èèyàn ní ń jápa ní ń jápa o. Lóòótọ́ nínú industry náà, mo fẹ́ lè ka àwọn bàbá wa kan tàbí méjì àbí mẹ́ta, àbáyé àwọn ẹ̀gbọ́n wa náà tó ti jápa kúrò ní Nàìjíríà, tó ní lóòótọ́ onífíìmù làwọn bọ̀, kò gbé àwọn mọ́ lóyún kínní. Ṣé ẹ̀yin, kí ló mú yín sì dúró sí Nàìjíríà? Ṣé ẹ̀ tí láǹfààní láti jápa ni, àbí Nàìjíríà tẹ wà yìí ó tẹ́ yín lọ́rùn sá?
Ọ̀rọ̀ lẹ́bẹ̀ẹ́, inú mi sì dùn. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé mo lè béèrè? Ṣé ìyá, ẹ jẹ́ n béèrè, ṣé ìyá bá yín lára mu?
Ẹ Ìyá òbí mi lára, kò sẹ́ tí ìyá
Ṣé tẹ̀yin bá rọ opportunity bàbá ìjókòó sẹ́yìn ní lọ?
Ah, I love my country, Nigeria.
Èmi náà love country Nàìjíríà mi, àmọ́ mi love ìyà. Ẹ sà, tí n bá gbéra, tí n bá sákò ńlẹ̀ yìí, tọ́ mo ní opportunity ni o màá mi o. Iṣẹ́ tẹ̀sí torí kí lẹ fi ń ṣe?
Kò ní kébi má bàa pa wá ni.
Ìtawà náà ṣe ti pé bàbá wa mo wá rọ opportunity bí kan tí ọyẹ́ ó ti máa fẹ́ sí mi. Ó dijọ́ mi ọjọ́ rí, mo lọ ńlẹ̀ yìí nìyẹn. Ah, mo lọ nìyẹn o, màá kó Nàìjíríà pàpàtà, mo lọ nìyẹn.
So opportunity ò tí yọ.
Kò tí ì yọ ní o.
Bọ́ bá fún yín láǹfààní ẹ̀, ẹ jápa.
Ibi tí mo dúró sí yìí, tó wáyé pé mi ní lọ mú nǹkan kan lé, mò ń gba bíbá ẹ lọ, wàláì mò ń lọ nìyẹn. Kí mo fẹ́ dúró ìnílé ìní mọ́tò, ṣé aṣọ ẹ̀wù kankan tí mò ń kó káàkiri.
Ó dáa, ṣé tẹ bá wá jápa yẹn, ẹ máa fi acting àwọn èèyàn onímọ̀ yín mọ́?
Àbí kò fẹ́ yẹ acting ni? Acting fẹ́ san kú ni. Ẹgbẹ́ ìwé ẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, kí tí yẹn ò yí sí kéèyàn máa ranjú.
Oh my goodness.
Máa ranjú gan tí gbogbo sára mi máa dìde tí máa pariwo ni. Ẹ mo wá opportunity ìlú èbó, ẹ wá sọ pé kí n sọ pé mi lọ, pé bí mo ṣe ranjú yẹn tẹ́ pé inú igbó aago 1, aago 2 òru, aago 2 òru kí n máa jókòó nínú igbó.
Dialogue lọ́wọ́.
Wọ́n ẹ máa ka script mi báyìí, ọmọ yín ọmọ pè yín báyìí nílé dá lóhùn torí yín mo máa hó pé mi gbọ́dọ̀ fuck up, jẹ́ n ṣe gbé kíní sórí kí n gbé sórí. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o.
Àbí kò fẹ́ yẹ acting.
Ara ti ń kan mí o. Ah.
Ó dẹ̀ yìí onínúure bá mi àlè láwọn fẹ́ travel.
Ah, ó dijọ́ mi ọjọ́ rẹ nu.
Ẹjọ́ náà bá fi sí lọ́kàn. Ó dà, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín wípé ṣé tẹ̀ máa ń follow sports dáadáa?
Sport? Irú sport wo?
Football.
Ah, football. Kí n wo blue film ó pè mí ju kí n wo bọ́ọ̀lù lọ. Wàláì, mo hate bọ́ọ̀lù débi pé gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá wọn máa wo bọ́ọ̀, èmi àti wọn máa tó bá ti dọ̀rọ̀ bọ́ọ̀ mi, ẹ má sọ létí mi. Ọjọ́ tí mo kọ́ rọra DSTV mi tí kíní decoder yẹn, ọmọ Yíbò, mo ní bá ń delete bọ́ọ̀lù bẹ̀. Ó wá ní kò sí delete pé ah, mi ì fẹ́ rí rárá, mi ì like rárá ni.
Èwo lẹ wá like, sport wo lẹ?
Orin mi ì like, mi ì sáà máa gbórin ẹ rí.
Kí n máa gbórin.
Ah.
Tí n bá ti ń gbórin, tí n bá ti ń gbọ́ Saheed Òṣùpá, tí n bá ti ń gbọ́, mo ti wà òkè.
No sport.
I mean, no any sports.
Ó dáa, wọ́n ní kí n yọ sport.
Ìwà lè sọ sport òru o, sport orí bẹ́ẹ̀dì o, tá bá yọ yẹn kú o, mi ní sport kankan tí mo ń ṣe.
Sport òru, sport orí bed, ẹ mind yẹn.
Ìyẹn o. Lẹ́ẹ̀kọ́.
Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ni girlfriend.
Ẹ̀ẹ̀kan láàrin ọdún 3, aláìmí níṣẹ́.
Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀tún máa sport.
Ẹ sport mo like jù nìyẹn. Tó bá wá bóyá ẹ̀ẹ̀kan láàrin ọdún 2 àbọ̀dún 3, màá ṣe é.
Ẹ̀kan láàrin ọdún 2.
Yes now.
Kí lẹ fi wá ń keep body and soul together?
Ẹ̀yẹn má worry, ìhun ni Saheed Òṣùpá ni.
Saheed Òṣùpá.
Inshallah bi qudratillah.
It's okay. Ó dá sà, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé kí ni question kan tàbí ìdáhùn tó wù yín láti dáhùn sí ìbéèrè táwọn èèyàn ò tí ì béèrè lọ́wọ́ yín tó dẹ̀ wù yín láti sọ̀rọ̀ nípa ẹ̀, ǹjà tiẹ̀ rí?
Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn béèrè lọ́wọ́ mi.
Tí wọ́n ò tí ì béèrè lọ́wọ́ yín o, tó dẹ̀ máa ń wù yín kó jẹ́ pé wọ́n ti ẹ̀ béèrè lọ́wọ́ yín nínú interview, àmọ́ tó opportunity ẹ̀ tí yọ, àmọ́ tó opportunity ẹ̀ dẹ̀ ti yọ nísìn, ẹ fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀, kí ni nǹkan náà?
N tí mo máa ń fẹ́ káwọn èèyàn béèrè lọ́wọ́ mi, tí mo fẹ́ káwọn èèyàn béèrè lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n wo. Ẹ má wò pé bóyá ó yẹ kó máa béèrè lọ́wọ́ mi wípé wáyé tó jẹ́ kí babaláwo, babaláwo, babaláwo nìkan ni máa ń ṣe nínú fíìmù, jẹ́ pé mi ń ṣe nǹkan míì, babaláwo ni. Kí ni ẹ ṣe máa ń dùn mí?
Kí ló dé?
Láàrin mi àti yín, ẹ wò mí báyìí, ṣé mi lè ṣe fine boy báyìí?
Oh my goodness, it's actually cute.
Ṣé mi wà pa báyìí ni? Èmi náà wà òkè níwọ̀n bá tèmi báyìí náà, but why tí wọn ò fi ń lò mí sí babaláwo? But èmi kankan mo dictate nǹkan lára mi pé mo máa ń sọ èdè. Ọmọlú òkè ni mi, I'm from Oyo State, Ògbómọ̀ṣọ́. Máa ń sọ èdè, bóyá torí èdè yẹn wá ní mi ì mọ̀, mi ì ṣe lọ́ọ̀yà rí nínú fíìmù. Ọlọ́pàá wọn tó máa ń fi mí ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi rò pé bóyá torí èdè yẹn ó wá máa ń dùn mí gan. Àbí láàrin ẹ wò mí náà, ẹ wò mí, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún mi o.
Ó máa ń dùn yín.
Tí wọn ò bá tí ì gbé mi síbi tí màá ti máa ranjú báyìí, wọn ò ní fún mi lówó, wàláì. Pọ̀ mọ́ pé Ọlọ́run bá mi yí padà níjọ́ kan. Ọlọ́run fi àánú mi sáwọn producer mi tí wọ́n ń pè mí síṣẹ́. Ọlọ́run jẹ́ kí wọ́n máa ṣe fine boy, kí mi tẹ̀ máa sọ kó àtìyàwó, kí n máa kiss lórí bẹ́ẹ̀dì.
Ó ẹ fẹ́ máìkì máa Kiss lórí bẹ́ẹ̀.
Wàláì. Wà ló máa ń ẹ wò, ẹ jẹ́ àsọ nǹkan mi, ẹ jẹ́ àsọ nǹkan mi, ẹ jẹ́ àsọ nǹkan mi.
I am challenging you guys o. Ẹ bá mi fi bọ̀dá mi sí. Ah, wọ́n láwọn ò mind. Àǹtí Fúnkẹ́, ẹ bá mi cast wọn náà sí àṣọ bọ̀bọ̀.
Ọlọ́run sẹ́.
Ó pọ̀ lẹ́mẹ̀ẹ́.
Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ gangan?
Bọ̀bọ̀?
Kó ń bẹ́ẹ̀ náà.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Okay sir, lastly but not the least, lórí ètò wa, a ní segment kan tá a máa ń pè ní versus. Mo máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì, then ẹ máa sọ nǹkan tẹ́ lè sọ nípa wọn, gálà bẹ́ẹ̀ ṣe close sí ni àti bẹ́ẹ̀ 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 lọ, nǹkan tẹ́ like nípa wọn, nǹkan tẹ́ like nípa wọn, bó ṣe ṣe sí yín sí, bó ṣe dá sí yín sí. Ṣe ká tẹ̀síwájú?
Àwọn méjì, ọkùnrin méjì, obìnrin méjì.
Bẹ́ẹ̀ ni máa fún yín. Ṣé ká tẹ̀síwájú?
Ọ̀yà.
Ok, ní abala tí àwọn ọkùnrin, bá mi Alápinni Òòṣà àti Bàbá Ìjẹ̀ṣà, ṣà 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 làwọn méjì.
Ọ̀gá mi ni.
Kí lẹ lè sọ nípa àwọn òṣèré ọkùnrin pàtàkì méjì yìí? Alápinni Òòṣà lálákọ̀ọ́kọ́ sà.
Alápinni Òòṣà, ọ̀gá mi dáadáa ni. Ìgbà tí mo kọ́kọ́ mọ̀ wọn, tí mo kọ́kọ́ mọ̀ wọn, máa ń sá fún wọn.
Ẹ máa sá. Ẹ máa
Àwọn gan, mo máa ń sọ fún wọn pé nígbà tí mo kọ́kọ́ mọ̀ wọn, kò sí wọn burú. Kì í ṣe pé bá wọn burú bẹ́ẹ̀ ni, wọ́n ní policy ni. Bẹ́ẹ̀ tí ò bá mọ̀ pé policy ni, a búburú wọn yẹn, ó lè sọ di nǹkan mímọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ kò sì rí bẹ́ẹ̀ o. Wọ́n ní policy gan. Ní tábà láwọn fẹ́, wọ́n fẹ́ ni. Tábà láwọn ò fẹ́, níyẹn bá bá wọn dán wò, wọ́n á wọ́ ẹni yẹn tuurutu ńlẹ̀ nísìn. Ọ̀gá mi dáadáa ni, mo like wọn. Ìgbà yẹn tí n bá rí wọn, tán bá gbà báyìí báyìí, màá sàgbà báyìí. Tí wọ́n gbà báyìí, wọ́n ṣe nǹkan fún mi lọ́dún kan. Wọ́n fẹ́ ṣe show kan lábẹ́òkúta. Pàtàkì fẹ́ ṣe show yẹn lábẹ́òkúta, wọ́n wá nídìí aṣọ ògùn tí ẹni yẹn fẹ́ wọ̀. Ìgbà yẹn máa ń ṣe Lísàbí Day. Àwọn náà wá fẹ́ lọ gbé aṣọ fún ẹni yẹn lábẹ́òkúta. Àwọn náà bẹ́ẹ̀ nìyẹn ra aṣọ yẹn. Wọ́n wá ra aṣọ yẹn lọ́wọ́ Lábọ́sìndé, ọ̀gá mi làwọn náà. Ìgbà tí wọ́n ra aṣọ yẹn, ó wá rí jàlàjàlà. Ó ní bọ́ yẹn ṣe, ẹ máa sì kàn mọ́ bíbáyìí, ẹ máa dì kàn mọ́ bíbáyìí, ẹ máa dì kàn mọ́ bíbáyìí. Káàkiri aṣọ yẹn sáà tẹ́ pé èèyàn tí ò bá mọ̀ nípa aṣọ yẹn kò lè wọ aṣọ yẹn fún yàn. Ìgbà tí wọ́n fẹ́ lọ wọ aṣọ yẹn fún yàn lábẹ́òkúta lọ́dún yẹn, So wọ́n á pe Lábọ́ tí wọ́n ra aṣọ yẹn lọ́dọ̀ ẹ̀ pé, "Ah, Lábọ́, aṣọ yìí, báwo náà fẹ́ wọ aṣọ yìí?" Lábọ́ wá sọ fún wọn pé ẹ pé àáfàá lè agbélé tafa di kẹ́ ẹ pé òun ló máa mọ bó ṣe máa tó pé àjọ ń ṣe àjọ wọn mọ̀ mọ̀ pa aṣọ yẹn gan. Wọ́n wá pè mí ọjọ́ ẹ̀, mo fẹ́ dákú nígbà tí mo rí kọ́ wọn. Hello, tí wọ́n bá ti bí ìyá ẹ̀ dáa, wọ́n wá bá mi mẹ́ran láàárọ̀ ọ̀la.
Bóun ó tẹ̀ ṣe rí nìyẹn.
Mo ní Hee, àyà mi já. Mo ní, ah, mo dáná, kí mo ṣe, kí mo dáná? Mi ò sọ nǹkan fún mi, kò sọ pé tí wọ́n bá ti bí ìyá ẹ̀ ra, wọ́n bá mi láàárọ̀ ọ̀la ní mẹ́ran. Ah, má pa àbíjà àbíjà bàbá bàbá ẹ̀ ní kò sẹ́. Mo ní bóyá mi jáde lọ bá sọ́ọ̀sẹ̀ ni. Mo ní mi sẹ́ lọ bá pàtó mo dé mẹ́ran láwùjọ kejì, wọnú mọ́tò. Mo sì wọnú mọ́tò, máa kíkì mọ́tò ní báyìí gba Abẹ́òkúta lọ nìyí. Wọn ò bá mi sọ anything o. Bẹ́ẹ̀ lẹ́yìn mi ṣe gbàgbà gbà nu mọ́tò pé mo dáràn, níbo là ń lọ báyìí? Bàtà tún dé Ìbàdàn ẹ̀ tá dé Abẹ́òkúta, ah, kí ló ṣẹlẹ̀? Wọn akọlọ stadium, wọn á gbé wa lọ síbi tá a fẹ́ sùn tẹ́tàn gbà fún wa. Kí ló ṣẹlẹ̀? Ah, bàtà kọ̀ dálẹ́ ẹjọ́ yẹn, mo kàn rí kọ́ Lábọ̀ ni. Lábọ̀ sì ní, hello ọ̀gá, ẹ̀hẹ́n, bá ní ṣé alákùnrin ti pè mí? Mo ní alákùnrin wọ́n pè mí, ẹ̀hẹ́n, sọ́n sọ fún mi? Mo ní wọ́n sọ fún mi, wọ́n pè mí ní wọ́n á ti gbà irọ́ aṣọ. Wọ́n á ṣe explain nǹkan yẹn fún mi pé nǹkan bá bá máa kó mi. Ah, mo ní ẹ̀wọ̀ ọ̀gá ìtorí ọlọ́ ẹ̀rù jẹjẹ ara yìí ẹ̀ sà máa dá àbàyàn.
Wọ́n fò gbójú kí
Ẹ gbójú ni bọ̀ nísìn àti wájọ wà gan o.
Oh.
Láàrin ijọ́ 2 síjọ́ 3 tí wọ́n bá gbọ́rọ̀ mi, wọ́n máa mú kọ́, wọ́n máa mú fóònù àlí orí ẹ̀dá. Wọ́n ṣẹ̀ parí sinimá kan láìpẹ́ yìí. Sinimá yẹn lágbára gan. Wọ́n cast mi, iṣẹ́ tó dá ń bẹ̀, inú mi sì dùn gan.
Ṣé babaláwo náà lẹ ṣe ń bẹ?
Ẹ èmi àtògbólúkẹ́ lájọ ṣe second in command Yínká Quadri. Àjọ fèsì wọn, àjọ bá wọn jà ní iṣẹ́ yẹn sì dá gan. Ọjọ́ láti yà ní àbá Ibrahim Chatta. So wọ́n fẹ́ dáadáa fọmọdé gan. Bọ̀ tẹ́ ẹ̀ bá súnmọ́ wọn dáadáa, ẹ máa rò pé wọ́n burú gan o. Bọ̀ tẹ́ ẹ bá súnmọ́ wọn dáadáa, ẹ bá rí ìdìwọ́ àwọn, ẹ máa rò pé, ah, irọ́, wọ́n gentle, wọ́n gentle. So mo lè sọ̀rọ̀ nípa wọn dáadáa. Lápẹ̀rẹ̀ ọ̀gá mi dáadáa ni wọ́n.
Wọ́n kọ́ yín ní iṣẹ́ díẹ̀ àbí báwo?
Dísìn wọ́n máa ń bá mi fà pé àlí tí mo bá ti wá dúró lẹ́gbẹ̀ẹ́ mi, máa wò mí dọ̀la. Wọ́n máa ń sọ fún mi mo ìjókòó yìí, wọ́n máa ń sọ fún mi dọ̀la pé tí àwọn bá ń act, kí n wá dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn, kí n máa wò àwọn, bó ṣe nǹkan ẹyọ kan bóyá méjì, máa tún jí mú lára wọn. Ó sì normal, ọ̀gá tó fẹ́ dáadáa fọmọṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
So.
Ó yá, Bàbá Ìjẹ̀ṣà, kí lẹ lè sọ nípa wọn?
Bàbá Ìjẹ̀ṣà, mo like Bàbá Ìjẹ̀ṣà gan. Bàbá Ìjẹ̀ṣà, ọ̀gá náà jẹ́ sí mi. Ẹ fíìmù kan wà, Ṣàgbàdì Wèrè. Tí n bá tún Ṣàgbàdì Wèrè báyìí, máa rẹ́rìn ni. Mo like Bàbá Ìjẹ̀ṣà gan. Mo wá ní opportunity láti bá wọn ṣe PM láwọn time kan. Èmi ń ṣe PM fún wọn, Ajíbíkẹ́ lúgbúlúgbú ojú ọlọ, àwọn bá wọn package, assist spirit, òun bá wọn direct, àwọn yaṣẹ́ yẹn nígbà yẹn. Tí n bá kàn tí Bàbá Ìjẹ̀ṣà báyìí, màá máa rẹ́rìn. Mo like Bàbá Ìjẹ̀ṣà débi pé tẹ́kọ̀ obìnrin Bàbá Ìjẹ̀ṣà ni mo lè fẹ́ wọn. Àyìn sọ̀rọ̀ lọ títí o, àyìn sọ lọ́rọ̀ lọ títí o, but mo like Bàbá Ìjẹ̀ṣà gan gan. Bàbá Ìjẹ̀ṣà ni mò ń ṣe PM fún. Tí mi wọ bàtà, tí mo sáré kọjá, Bàbá Ìjẹ̀ṣà pé, wá àfa, kí ló ṣe é tó wọ bàtà? Mo ní àmọ́ fẹ́ lọ mú actor kan ní kèlò. Èmi tí mo ní fíìmù gan, èmi mò ń mú nǹkan tí mò ń fọkàn balẹ̀ yìí. Ìwọ tí mo wá pè wá kó wá bá mi ṣiṣẹ́, ìwọ lọ wọ bàtà, lọ ń sáré káàkiri, lọ ń dààmú ká kí ló kàn bẹ́ẹ̀? Ọ̀ya, kí ló fẹ́ mu? Mo ní mi mú nǹkan kan sẹ́, mo fẹ́ lọ mú actor. Àníṣe wá jókòó, fọkàn ara ẹ̀ balẹ̀, fíìmù tó bí mo ní fíìmù mi, fọkàn ara ẹ̀ balẹ̀, fọkàn ara ẹ̀ balẹ̀. Bàbá Ìjẹ̀ṣà dá sí mi. Ṣe pé lẹ̀kùn ojú méjì lẹ̀kùn ní, ọ̀kan nú, ọ̀kan níta. Èyí tó kọ sí mi, èyí tó dáa ni. Mo sì like wọn. Kò sígbà tí mo rí wọn tí mi pọ́n wọn lé, but àti rà ti ṣe díẹ̀, but kí n gbọ́kọ̀ wọn, mo ń bá yín sọ̀rọ̀ yìí, always welcome ni. Kí wọ́n fẹ́ nǹkan dákàtà mi, mo ń bá yín sọ̀rọ̀ yìí, àbí tí ó bá sí nǹkan yẹn lọ́wọ́ mi, máa fún wọn lẹ́, máa bá wọn wá, kí n tún má ní, máa bá wọn wá, máa wá nǹkan yẹn fún wọn. So mo like Bàbá Ìjẹ̀ṣà gan, 100.
Kódà ní ti abala àwọn obìnrin, Màlẹ́kà, ok, Mami Àbẹ̀ní Agbọ́n àti Mojí Afọláyan, kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin yìí? Mami Àbẹ̀ní Agbọ́n lálákọ̀ọ́kọ́.
Àbẹ̀ní Agbọ́n, ọmọ olùtá ìbínú dá. Ìyá yẹn dá. Ìyá yẹn ó fi fún mi ní 1,000. Láti 500 ló ti bẹ̀rẹ̀, afẹ́ tó bá bí 6, 7, 8, 10 years tán fi fún mi. Wọ́n máa fi ń fún mi, tán bá ti rí mi, wọ́n máa ń fún mi pé gbà, wọ́n sì máa make ẹ̀ gbà, máa fi jẹun gbà, máa fi ṣe. Ó máa ń fún mi. Kò sí location tí mo ti pàdé wọn láyé, mo sì ń jẹun wọn, wọ́n máa fún mi lówó yẹn, máa fún mi lówó yẹn pé wọn ò fẹ́ kí n relent. Ta ló lè ṣerú ẹ̀? Mi kọ́ sí lọ́dọ̀ yín, mi sọ pé kẹ́kẹ́ kan máa pàdé mi, kẹ́kẹ́ máa fún mi lówó látara pé èmi náà dáa sí wọn ni o, because ọmọ tí ò bá dáa, ṣe ẹ náà fẹ́ sọ pé kó gbà nǹkan kan? Ìyá yẹn, tá bá jẹ́jẹ́ kù, èmi ni wọ́n fún mi. Àjọ wa gan, ẹnìkan ló fà mí lé wọn lọ́wọ́ pé ọmọ yìí, ọmọ mi ni, ìjọba ń tọ́jú ẹ̀ nígbà yẹn. Àbẹ̀ní Agbọ́n sì rè mí rè mí, wọ́n tọ́jú mi títí.
Tí mo fi jókòó síbi tí mo jókòó sí, tí n bá gbọ́kọ̀lù wọn báyìí, á tún jọ lẹ̀pọ̀ jù jù ní o. Máa ń bẹ lọ́hùn fún wọn, kọ́lọ́hún kó dákun, ń tọ́ da àti tí ọ̀dánù kan wọn, kọ́lọ́hún má fọwọ́ bàjẹ́ kan. Ìyá yẹn da, ó fẹ́ dáadáa fún mi gan. Ọjọ́ kan wà tá a jọ ṣiṣẹ́ kan, kò sí tó bí ọdún kan sísìn, àwa jọ pa ọ̀fọ̀, mo pa ọ̀fọ̀, mo pa ọ̀fọ̀, wá jọ já gan. Bàtà wa ṣe tán, mo wá lọ bá mo ní, "Màámi, ẹ háàtì báyìí fún mi rí, ọmọ yín ni mo jẹ́, wáyé tẹ ẹ ti ń gbé kínní lé ẹ bèrè ẹ gbọ́n tí wọ́n sọ ní, àfa ìwọ náà ti kú lọ́mọdé, ìgbà kan ti lọ, jẹ́ ń gbé náà ojú ẹ báyìí." Tí mo bá gbé náà ojú àwọn fáǹsì bí wọ́n sọ pé ẹ wá jẹ́ ká gbé ta fún wí ní irọ́ o, o ti dàgbà, o ti dàgbà débi tí ìwọ náà ti tójú bọ́, so mo ti ṣe freedom fún ẹ. Tèmi náà wà ń bẹ lọ́hùn kí Ọlọ́run bá kó rìn mí náà lọ́wọ́. Ó yẹ kí ìyá yẹn ó wà náà tí mo bẹ lọ́hùn fún ọ jẹun mi. Mo bẹ lọ́hùn kí ìyá yẹn ó jẹun mi, kò sí ìyá yẹn ṣe dáadáa fún mi gan. Wàláhì, ìyá yẹn ṣe, kò sí mo yẹ dàgbà tó, kò sí mo yẹ gàǹgà tó, tí n bá rí báyìí ìmọ̀ nà ni màá nà fún ni, ẹ̀tọ́ ni, wọ́n sì lẹ́tọ̀ọ́ sí i. So àpọ́nlé yẹn yín sì fún wọn títí tí wọ́n fi dàgbà, tí wọ́n fi dàgbà, tí wọ́n fi dògbò ni. So wọ́n deserve ẹ̀ lọ́dọ̀ mi. Kò yá dáadáa sí mi ni.
Ṣe gan-an. Àǹtí Mojí Afọláyan, kí lẹ lè sọ nípa?
Ìyàwó òjò pa gogo.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rọ̀ mi dáadáa ni wọ́n, dáadáa dáadáa ni wọ́n. Gbogbo táìmù tí máa ń produce, máa ń lò wọn ní fíìmù mi gan, máa ń lò wọn ní fíìmù mi gan gan ni. Olójú fíìmù tí mo yà ń gbà yẹn sí mi. Kódà ẹni tó bá súnmọ́ mi, tó bá fẹ́ ya fíìmù gbà yẹn, tó bá pa òun fẹ́ ṣiṣẹ́ o, tó bá ti jẹ́ pọ́n lóbìnrin o, màá ní kó lọ pa Àǹtí Mojí nígbà yẹn, because Àǹtí Mojí ó jẹ́ nǹkan tẹ́ pé Àǹtí Mojí òun kà nǹkan kún, as in wọ́n free pẹ̀lú anybody. Àǹtí Mojí, mo lóbìnrin tí ò kí ń lo cream, tí ò kí ń lo àwọn makeup tẹ́ ẹ máa ń kún, táwọn obìnrin máa ń kún yẹn, Àǹtí Mojí ò ń lò ó. Láti má kàn ti wẹ̀ gbùrùgbùrùgbùrùgbùrù, àwọn ti múra nìyẹn. Ọlọ́run sì fún wọn ní beauty yẹn sì wà lára wọn.
Ó pọ̀.
Wọ́n máa ń bá mi sọ gbà pé family ni wá, a sì ń ṣe family. Kódà ìlú wa papọ̀ àtàn, kò síbi tá a ti pàdé ju pé ọ̀gá ni wọ́n jẹ́ fún mi, ọ̀gá lọkọ wọn jẹ́ sí mi. So gbogbo family wọn, ọ̀gá ni wọ́n jẹ́ sí mi. Kò wá síbi tí mo ti rí kan náà family wọn tí mo ní fún wọn respect yẹn. So àǹtí Mojí aláṣọ̀rọ̀ báyìí jẹ tàbí jẹ ni, torí mi àti wọn jọ máa ń ṣàwàdà kan. Wọ́n máa ń sọ pé, "Káyọ̀dé, mo gbọ́ pé wọ́n ní Kírísítẹ́nì ní tẹ́lẹ̀, ọ padà sí Kírísítẹ́nì yẹn ó pọ̀." Máa ní, "Àǹtí, ẹ má sọ bẹ́ẹ̀, èmi ò lè fẹ̀sìn kankan lẹ́nu ẹ̀sìn mẹ́ta tí mo ń ṣe, ẹ sá fi mí lẹ̀ kí n máa bá àwọn àjọ máa fi ń ṣàwàdà ni o." So àti dáadáa náà jẹ́ sí mi. Wọ́n jù mí lọ lọ́jọ́ orí lẹ́nu iṣẹ́ yìí, wọ́n tó jù mí lọ. So ọ̀gá ni wọ́n jẹ́ fún mi, mo sì tún gbé respect yẹn fún wọn lójú wọn àti lẹ́yìn wọn.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much, sir. Ẹ ṣé gan, sir. Ok sir, mo gbọ́ lẹ́ẹ̀kan tẹ́ sọ wípé ẹ ti produce rí. Ẹ ti produce, ẹ máa ń produce.
Bẹ́ẹ̀ni.
Ṣe máa ń direct?
Irọ́.
Movies mélòó lẹ ti produce?
Ah.
Ṣe lè ká?
Mo lè sọ díẹ̀ nbẹ̀. Àṣírí Ayé, èmi mo ní. Wàsíù Owó Ìyá ló bá mi direct. Yemkem ló bá mi package. Ọdún Adékọ́lá ló play lead ìyẹn bẹ́ẹ̀. Mo tún ṣe kan, Àràbà Tipa Ayé Ọ̀ká Bàbá Gbádé, Sanyẹ̀rì ló play lead àtòkèlè. So mo ṣe yẹn náà. Mo tún ṣe kan náà, wọ́n ń pè ní Kánjú Ọlá. Kánjú Ọlá náà mo rí mi náà.
Tàbá ní káka gbogbo ẹ̀.
Ó ṣáà ló ń bẹ, ó ṣáà pọ̀, ah, á tó wá bí 10 ṣá.
Á ti tó 10.
Ẹ á tó 10.
Ó dá, ẹ̀yin tèmi, òun náà nìyẹn o. Bọ̀ ká tó lọ lórí ètò, ẹ máa kọ́ mi ní àwọn kí lẹ máa ń pè?
Ah, kí lẹ fẹ́ kí n kọ́ yín?
Àwọn odùfá kan díẹ̀díẹ̀.
Ṣé n tẹ́ fẹ́ kọ́ nìyẹn?
Eh.
Ṣé ẹ̀ ní gíra yín jẹ?
Tàbá dẹ̀ bá gẹ́ra ya ṣe is a wrap, adé lọlé. Ó yá.
Ẹ sọ pé ẹlẹ́mọ́nàká.
Ẹlẹ́mọ́nàká.
Àjànàmàká.
Àjànàmàká.
Ọ̀wàràǹkàkà.
Ah, eléyìí ti fẹ́ máa kà mí láyà.
Ewé àgbọn ọ̀rọ̀ rí kàkà kó rọ̀ kákáká nílé bí ọrùn àkíká. Àwọn ni wọ́n tẹ oníka ìka nífá, wọ́n tẹ ọlọ́kànnàmọ̀gún nífá, àrò ìka kì í jájá, ọlọ́fin ìka kì í jàgbò, oníkànnàmọ̀gún kàkàkàkà ẹsẹ̀ ká ni.
Ìṣèkà ó yá, ẹ bá ní káwọn ará ilé kó dàbọ̀ sá.
Ó, ẹ̀yin tèmi, mo kí gbogbo yín, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi náà, Ọlọ́run bá mi fẹ́ràn yín. Ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ràn mi, Ọlọ́run ó fẹ́ràn ẹ̀yin náà.
Àmín.
Ẹ dákun, tí iṣẹ́ ìbá ti jáde, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ̀yin náà ò ní sòwò sọ́ọ̀tì o.
Àmín o.
Alibarika oṣù tá a wà yìí, alibarika la ilaha illallah. Bisimilahi rahman rahim. Wa daraba Allahu masalan qaryatan kanat aminatan mutma'inna ya'tiha rizquha ragadan min kulli makani fakafarati an'umi Allahi fasaqaha Allahu libasa al-ju'i wal khawfi bima kanu yasnauna. Àdúrà wa gbà o.
Àmín o.
Àdúrà àṣẹbẹ o, ojú yín ò ní fọ́ o. Etí yín ò ní di o.
Thank you guys for watching African A-List. Ẹ má gbàgbé o, like, share, subscribe. See you guys next time. Bye for now.